Like, subscribe, and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Òdì méjì òdì kì í jáde àwọn nílé Kétu adíá fún ìyá tí ń ṣiṣẹ́ àrọ́sùn tí wọ́n ń pè lájì tọ́ba ló ayé ò gbọ́dọ̀ jẹ́.
Ẹ̀gbọ́n mi.
Kí ló mú ẹ jí?
Jàǹbẹ̀rẹ̀ Adánwòrè.
Ayé ṣe bí wọ́n fi ọ́ dá ń lóró ni, ayé ṣe bí wọ́n gbẹ̀bí rẹ̀.
Ìjọ wo la bọ̀ nínú ọgbọ ẹrú lọ?
Ẹ̀rù ní bàbá ọ̀nà ló jí o.
Sọ ìwọ yìí, èmi ní sì fọwọ́ mi pa ọ́.
Lẹ́mi dágunró lèmi ìṣèjẹ kọ̀ǹkan èmi náà ní mí ìṣe mú fọgbá ìṣe mú fọ àwo èmi ti já ewé kílẹ̀ ó fi mi ṣe ẹ lè fi mi ṣe nǹkan kan.
Èmi ti jó lójú eégún, mo ti gbéra yílẹ̀ lójú àwọn abọ̀rìṣà, lójú Ògún mo ti di hílà yìí ló mo ti dàjà kó lódùgbẹ̀dùgbẹ̀ tí ń fọwọ́ dé ṣùbí ọ̀nà mọ́lẹ̀.
Kí ni tó gbẹ́rù ẹlẹ́rù tó gbé kárí? Tó o bá dán wò ó dọ̀tán àti wípé ikú ni o kì í ṣàrùn.
Tó bò rí pé èmi àti Àlàkẹ́.
Kábíyèsí, mo ní wá kí ọlọ́ ni o, mọ́ fàgbò lọ mi o, ọlọ́ya nìyá mi.
Ó ti pẹ́ tí mo ti gbóhùn gan. Ó ń ṣe mí kí n máa gbọ́ pa pa pa.
Òdélé ikú olóhùn wá rí.
Èmi ò gbọ́ pọ̀ o, mi ò gbọ́ pọ̀.
Àfọlábí, bọ́mọdé bá rí ọ, àyà wọn làgàràgà. Dákun, ṣé Ṣàngó ni wọn?
Bẹ́ẹ̀ ni, Ṣàngó ni mí. Kí nǹkan má fobì lọ mí o, orógbó ló ń jẹ mi. A kì í pe baálé ilé kó wá jẹ mí o, a kì í fi àbádà pa líìlì. Gbogbo ohun tá a bá ṣe nínú ìlú yìí, àṣegbé ni.
Iná ọmọ òyeyè.
Oòrùn ọmọ òdìdá, òṣùpá ilẹ̀ ọmọ àlà oòrùn.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bá èmi Mọ́ládé ṣiṣẹ́, ìfẹ́ mi kó wà lọ́kàn yín, ẹ gbọ́dọ̀ ronú wípé ẹ fẹ́ fi mí sílẹ̀.
Ṣe ní bí ọ̀gá wa lu kádàrá wa tí màá ṣe pé bóyá kinní kan bóyá ń lo kádàrá, ṣé ìwọ̀n ìlé kádàrá.
Lásán mọ́ ní ògo fọ́jì níbẹ̀ lórí mi.
Ọlọ́run má jẹ́ àjàgbákò.
Pàdé mọ̀mọ́ ìyanu mọ́ fẹ́rẹ̀ mọ́ ẹnu rẹ̀ kò tiẹ̀ yọ ọjọ́. Lẹ́nu sọ̀n jáde wọ́n ṣẹnu bí ẹ̀ ti ya fíìmù àrè nígbà yẹn ijó ni.
Ṣé ìwọ rí pé àwọn èèyàn máa ń wá bí wọ́n máa ń gbowó lọ?
Gbogbo ẹni mò ń rí ẹlẹ́mi náà wà lẹ́nu géètì. Débi kún ọ wọlé kún ọ bọ́ta, àmọ́ fi ń pè mí lọ́mọ ta.
Padà. Èpè rẹ̀ wo ojú wo ló fẹ́ fi sọ? Ọmọdé wò.
Àdúgbò ìdá padà.
Bọ́lájí, kí ló fẹ́ fa gbogbo orí burúkú tí Bímpé bá mi pàfọ́ọ̀mù yẹn? Gọ́ọ̀sì ní Bímpé ní láti lọ sọ́dọ̀ popsi mi láti lọ máa fẹjọ́ popsi mi pé ọmọ burúkú lè mi.
Ó kí ni yóò yé mi mọ́ o. Like, I don't understand my wife. Every now and then she wants to have me.
Ayé ẹ̀ ti bàjẹ́, ó ti ṣá málámálá because obìnrin tó normal, tó ní tìjú, tó lẹ́kọ̀ọ́, tó kọ́ nílé, tí ó gbàgbé manual ọkọ sílé wo ló máa ṣe orí burúkú tó ń ṣe yẹn.
Ṣe actually mo ti fura sí. How?
Ṣe no, jẹ́ sọ́kọ́ tó wà lọ́kàn mi o. Bí ó ti lọ ṣe àwọn nǹkan tí ó kì í ṣe tẹ́lẹ̀ ni.
Conjugal right ẹ̀. Òun sọ fún mi pé bóyá ó ti ń ṣe nǹkan kan tí ò kì í ṣe tẹ́lẹ̀. No, kí ni kò máa ṣe?
Orí pé ó gọ ọ̀fẹ́ ni wọn rà, orí pé ó ponú gan. Ta ló fẹjọ́ rán ẹ? Òròjọ́ títí títí tí orí kankan kó jọ òun ní life. Àwọn kan wá ṣe introduction lọ́jọ́ sí àrùn pé the next 3 months wọn náà lọ ní ọkọ ni wọn ò padà wá mú ẹ. Ẹjọ́ orí burúkú yìí ni. Tó wọ́n máa wí tó wọ́n máa sọ, bọ̀dá mi ẹ̀ sub fún mi. Bọ̀dá mi ní data. With your shoe size, educational qualification and marital status, ó ti tọrọ data.
Ẹ ṣó parọ́ mọ́ ni.
No, à ń jẹ́ kọ́ rò sí ẹ, a máa sọ pé àwọn làgàn.
Talagan. Are you mad? Like, are you mad? Like, are you raving mad?
Don't raise your hand when you.
This marriage is taking the better part of you. You don't have peace of mind. Don't you think at this point you should take a walk?
Àti gbọ́ ohùn tómi pé tómi fọ́ wípé ká máa bọ̀ wá sáyé o.
Ẹ lè rí ilé ayé dé sí.
Orúkọ yẹn dára púpọ̀ o, àbí kí lẹ rí sí?
Bẹ́ẹ̀ni. Ọmọ tèmi rí ní hospital yẹn máa gùn wà lára ẹ̀.
Títí ìwọ náà wò tó ń ṣe tíátà, wọ́n máa wò fòkì fòkì kiri báyìí, wọ́n máa fẹ́ mú obìnrin o.
Àwọn èèyàn kan máa ń pe nǹkan ní love at first sight.
Oyin fẹ́ pa mí, oyin dókun ẹ̀mí mi lọ́wọ́ mú báyìí. Torí ìdí èyí, ẹ wí fún yín kó mọ́ ọ lọ.
Ó ṣe má jẹ́ kí n rìn lókun tí ò tójú mi kùn, jẹ́ kí n gbéná dání tàbí kí n rìn lójúmọmọ fún ìgbà díẹ̀ kí n tó lè máa rìn lókun.
Kí n bá nǹkan jẹ́, ó rọ̀ mí lọ́rùn ju kí n tún nǹkan ṣe.
But the lady said that you promised to robe me, that I wanted to help you in my office.
Kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ nǹkan rẹ̀ pààrọ̀ fún wa. Tó bá tiẹ̀ jẹ́ fọ́gùn, ó yẹ kí wọ́n náà kó orí ẹ̀ náà. Ó yẹ kó orí ẹ̀, ọmọkùnrin yẹn náà járe ẹ̀. Ṣọ́ra fóbìnrin o, Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀.
An adjective is a name of a person, animal, place or thing.
Orí mi yé o jà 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 fún mi o, ẹ̀dá mi yé o jà jà.
Ẹ ti ń bọ̀. Òjò ní ibi omi lẹ́gbà. Ẹ padà, ẹ lọ yípo. Ẹ̀hẹ́n, ẹ mọ̀ pẹ́, àwọn kọ́sítọ́mù ti dúró dè yín. Ẹ̀hẹ́n, ẹ mọ̀ pé ọ̀gá mi, ẹ mọ̀ pẹ́, ẹ mọ̀ pẹ́, ẹ kú oríire, wọ́n ti gbé kọ́. Ẹ mọ̀ bínú sórí Ọlọ́run. Ọ̀gá, wọ́n ti gbé kọ́. Ẹ mọ̀ pé òjò tọ̀rọ̀, ẹ̀yin náà pé ara omi nì ó ti wá gba ojú ọ̀nà, wọ́n wá yípo lọ gba ọ̀nà àárín. Ẹ̀hẹ́n, ibẹ̀ ni ó jẹ́ kí wọ́n ti dè wo èjì òkú gbága fún kọ́sọ́mà.
So bro, you wan say like how many minutes ló máa take?
Wọ́n ní kẹ́ fún àwọn bíi ìṣẹ́jú 5 péré, wọn ní pẹ́ dé.
Ìṣẹ́jú 5.
Lágbára Ọlọ́run.
Anyway ṣá, èmi ò tẹ̀lé gbé mọ́tò mi fẹ́ lómi náà, òun náà ló máa bá mi ṣe because mi fẹ́ kọ́ dá pa lórí mọ́tò mi rú.
Ẹ olóbùkún lọkùnrin tí máa ń ta indomie fún àwọn àlọ́ tó ń yẹn lẹ̀. Ó ti ní ká indomie nù.
Èmi ò mọ̀ fẹ́ jẹ́ indomie mọ́.
Èsì báyìí rí kan jẹ náà ni mo tún ní ó bá ń fẹ́ sí Ọlọ́run lè fún mi lẹ́yìn ọ̀fẹ́, ó ní àfi tí ń bá gba háàfù.
Èlé wọn tẹ̀yìn.
Ó rí ẹ ló burú.
Ẹyin tí wọ́n.
Adìẹ tí ń yẹ́yin gan èlò lóun gangan débi ẹyin tí ń yé.
Ìfúró ẹsẹ̀ rí ní sọ yẹyin.
Ẹ ń Súlè.
Ele máa ti tó ọmọ tó tán.
Súlè, Súlè.
Olóṣì.
Filẹ̀ ìwọ náà kú òmèrè pàtí ẹ náà ti pọ̀ tí ẹ náà kú nú bí òjò bọ́ sáàrin ìjọ jẹ́ ó tún tó bá sọ agbára rí ọ̀ka.
Tó bá bàjẹ́ ńkọ́?
Fi Súlè gbìrà lẹ̀ ńgbọ́ ò lè tú.
Mo lè tú ntọ́gà pé tú náà mò ń tú.
Ó lè tú wọ́n tó epo tú lé bàbá rẹ̀ lẹ̀ fi ní nǹkan rẹ̀ ńlé mọ́ kí ló lè tú olójú yọ ṣéèpù bí Africa Magic Yorùbá wèrè yóò tún tí ó tún kó pò ń bẹ̀ mọ́ tú mọ́ tú. Ẹ sọ ya wèrè tọ́ sọwọ́ bí ìlàgbà wọ́n rẹ̀ ṣe ní fàlàfàlà òsì tí wọ́n rẹ̀ ṣe kò fẹ́ dàdé mi lọ́wọ́ nù. Dákun, kí ló fẹ́ fàrí fín ńlẹ́ o lálùsì.
Nǹkan tí mo bá kọ́ lè wá wá wá. Ṣé lóòótọ́ lọ́gàá ń bọ̀?
Sọ́gà rẹ̀ wọ̀kọ̀ mọ́gà tèmi ni. Ṣé wa kò mẹkálíìkì làwa ń ṣe rìwọ́yà lẹ́yìn ṣe àbí kí lẹ́yìn ṣe àbí panẹ́bìtà àbí kí lẹ́yìn ṣe.
Ẹ mo ní kí n béèrè ní tá bá lè bá wọn ṣe nǹkan tó fẹ́ ṣe ní mọ́tò wọn.
Mẹkálíìkì sì wá papọ̀ mọ́ra wọn sí bọ́gà wa ṣe ní ṣe ní ń bàjẹ́ ni. Wọ́n pè ńgbà tó fẹ́ kọ́ sí orí ibi ire kọ́sẹ́. Kan tó bàjẹ́ lára rẹ sọ́lọ́run ti bọ́ ọ ṣe ni. Ogun ayé rẹ gan sọ́lọ́run bọ́ ọ ṣe ni tó bàjẹ́ nítorí ọ̀yẹ́ lára wa àtúgbà rẹ sọ́ ti bá yín ṣe ni. Ọ̀gá mi rí ṣe tí yín ti bàjẹ́.
Ọ̀gá tiwa náà ń rí ṣe.
Ọ̀gá yín rí ṣe.
Bẹ́ẹ̀ni.
Mọ́ bínú jòlẹ̀ ti ṣiṣẹ́ kan yìí.
Ó dàbí tí bá.
Èyí nàka fáàrí bó ṣe nàka bí ẹ ti ń kàtàyà wọn sáásí orí rẹ ti dàrú ó ti ya wèrè.
Àtẹ̀yìn méjèèjì àtọ̀gá yín Ọlọ́run á kọ̀ dí àìmọ̀ṣe sí i.
Sọ́lá ń kọjú rẹ sí ọ olórí bobo orí bí gáǹtà lẹ́kùn lẹ́jọ́ ga wáro wáro lòsìnbópo náà dìgbàgbà onírànú ajókòó Mẹ́ka lùkùnú Bíbélì lùkùlẹ̀kẹ̀ wéyìn wèrè ṣe rí ó rí bí orógùn tí wọ́n yọ ọ́nú àṣàrò olòsì ọkọ rẹ bí ọmọ abíjẹmọ̀ sọ̀rọ̀ ìwọ náà kò sí lọ onírànú ṣe jẹ́ ń bá wí olòsì.
Àwọn ọ̀pọ̀ nu eléyìí gan náà.
Àtàyè wọn ti bàjẹ́.
Tíṣẹ́ wọn bá kan láàrin sẹ́yìn wọn jókòó kalẹ̀ aláìnírú ó lé wọn máa jà.
Àwọn eléyìí. Àwọn eléyìí.
Òun ó ti jalè lóru.
Àwọn eléyìí.
Ní fi wá jókòó bí wọ́n sinmi bí ni.
Àtàyè wọn ti bàjẹ́.
Wọ́n fẹ́ sọ ṣọ́ọ̀bù wa dòtẹ́ẹ̀lì hàn lóru burúkú. Tí ẹ̀ ti ohun tó nírun gbọ̀n yẹn.
Ṣé tó nírun gbọ̀n?
Ẹ̀wọ̀n sàpànà ló gbé ọ̀run.
Àfi bí ìtẹ́ẹ̀dì ìsàsùn.
Sọ̀rọ̀ pé sẹ́ni rẹ̀ rìn sórí jìnnà.
Ìyá ìdílé yìí.
Eléyìí.
Pàǹdà ló lò.
Wèrè tí ń yọlé ayé lò. Yọlé ayé lò.
Wo kejì náà, ìyá jẹ́ débi pé ọkọ̀ nìkan náà ni ẹ fi ń ṣe fáàrí, irùngbọ̀n rẹ̀ ti pọ́n.
Ẹ wọ́n ti ń bọ̀. Ah, ọ̀gá ti dé. Good morning, sir. You are now welcome, sir. Good morning. How was your night? How was your day? How was your family? How was your driving? How work on everything? Olúwa mi, ẹ káàárọ̀ sir. Bẹ́ẹ̀ni, ah, ọlọ́kàn mi. Ah, bẹ́ẹ̀ni, ẹ káàbọ̀ sẹ́sùn dáadáa. Ayọ̀ àtàlàfíà lè fi jí débí. Ọlọ́run ṣọ́ mi yín débí láyọ̀ àtàlàfíà. Ẹ ó máa lọ re, ọ̀gá mi, ẹ ó máa bọ̀ re. Nígbà tẹ́ ẹ pẹ́ kẹ́ ẹ tó dé láàárọ̀ yìí, a ti ní àwọn kọ́sítọ́mọ́ síìsì, àwọn ni wọ́n ti jókòó. Wọ́n sọ pé mo ti ń pè, mo ti ń pè. Nígbà tí nọ́mbà yín ò rí, mo sọ pé ẹ padà dé náà ní kí wọ́n bá gbé iṣẹ́ lọ. Wọ́n á fẹnu, mo fi jáàkì wọn mọ́lẹ̀. Ẹ wò, àwọn náà jókòó, wọ́n fẹ́ ṣe mọ́tò wọn, mọ́tò ni wọ́n ti gbé kalẹ̀ yìí.
Ọjọ́ tẹ bá dẹ́kun láti máa kí èèyàn bí Ọlọ́run yìí, Ọlọ́run ló mọ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ náà.
Ọ̀gá mi, ẹ jẹ́ á kí yín bí Ọlọ́run. Ọ̀gá lẹ́yìn àwa bíi àjọbẹ̀ lálò tá a ti mọ̀ ṣẹ́. Àwọn ọ̀gá kan ní wọ́n jókòó kalẹ̀ látàárọ̀. Wọ́n ó ṣe bẹ́ẹ̀ de ọdún kan tí ẹ ti sẹ́kàn láàrin tí wọ́n láwọn ó pèrò jọ. Ẹ̀yin ni àìṣẹ́ láàárọ̀, àìṣẹ́ lọ́sàn. Ẹ wo, àwọn èèyàn fẹ́ mọ ṣiṣẹ́ lọ́dọ̀ wa, wọ́n pọ̀ rẹpẹtẹ. Ọ̀gá, ẹ jẹ́ á kí yín bí Ọlọ́run. Ọ̀gá mi, good morning. This customer sis àwọn ni. Customer. Ẹ kú ìjókòó ọ̀gá, ẹ̀yin ọ̀gá lọ́ọ̀kan o.
Àbọ̀ ni.
Wèrè kọ́ lọ ni bó ni wèrè.
Ń gbò kí a.
Ẹ gbọ́ kí ọ wèrè wo ni ọ̀kíkì náà ara tí ó fi lọ àsìkí náà.
Ìfẹ́ dolúndù ni.
Kíkì ẹ yóò fi lọ àsìkí ni.
Ìfẹ́ dolúndù ni.
Ẹ kú ìjókòó, ọ̀gá ti dé. Ẹ rọra, ẹ káàbọ̀, àmì Jésù.
Ó tó ti ń wọ́n mi.
Omi òsì tọmọkùnrin máa ń wọ́n gbogbo ìgbà yìí. Ṣé èsì pàṣẹ kì í wà ní wọ́n mọ́lẹ̀ báyìí?
Ó tiẹ̀ wá yé mi. Yóò kọ́kọ́ wọ́n mi.
Irú omi òsì wo ni wọ́n lóko? Sómi ọ̀tán bẹ́ẹ̀
Èmi àgbà mẹ́kùn.
Àgbà mẹ́kùn òwe ló ń pẹ́ra rẹ nísìn.
Èyí Ọlọ́run Olódùmarè gbà mí. Bọ̀bọ̀ ẹ tún ti dé pẹ̀lú omi ìyẹ́ dé wọ́n káàkiri alẹ́ ṣọ́ọ̀bù yìí. Yé Ọlọ́run Olódùmarè mà gbà mí o, mà ṣàánú mi ní pẹ̀lú ṣọ́ọ̀bù yìí mo la gbà yìí o.
Ogun ká máa jókòó sí kalẹ̀ kọ́lọ̀ mọ́ jẹ́ àárí.
Àmì o Jésù.
Ogun rúùtù àwọn lúkú kọ́lọ̀ mọ́ jẹ́ àárí.
Àmì o Jésù.
Ọlọ́run ogun ṣe kan sùn lọ, Ọlọ́run bá wa bá wínú ayé wa.
Àmì Jésù.
Mọ́jà wò rí Jésù Olúwa wa.
Àmì àmì lórúkọ Jésù.
Ẹ má bínú jà, go slow ló fà á. Kí ló ń ṣe ẹ?
Ń tẹ́ pé ń tú ni mo
Ń tẹ́ pé ń tú kíni? Tẹ́ pé ń tú kíni? Àwọn
Mo gbéṣẹ́ fún ẹ látàárọ̀, òun wò wọn. Nǹkan tá à ń ṣe bíbá ṣókùn ẹ̀.
Kò dáńtó, kí ló mú lọ́hùn?
Ẹ má bínú jàre, ẹ jọ̀ọ́ kí ni mo lè ṣe fún yín?
Ṣé ò ya wèrè ní lúkú? Ọ̀gá mi, àwọn lọ́gàlọ́gà jókòó sẹ́yìn o.
Ọ̀gá, ọ̀gá.
Kí lè ṣe lè ṣé kò lọ́gàá?
Sọ̀dọ̀ gẹ̀ ẹ̀ mọ̀mọ́ ni.
Àbí? Wọ́n ò ní káàṣì lẹ́nu.
Mo kí ọ̀gá ní sí.
Mú dáadáa.
Power steering mọ́tò náà wọ́n ṣe bó ṣe
Ẹ fún mi ń kí ẹ̀yin rí.
Ah, iṣẹ́ yá.
Iṣẹ́ yá, ọmọ ògùn iṣẹ́ yá.
Olùsí ọlọ́fẹ́ wọn sàpànà ọ̀nà yóò rò pé òun soge wèrè wọ́n á máa ṣe wèrè fún nísìnyí máa ṣe wèrè.
Iṣẹ́ ti yá. Kọ́sítọ́mà, kọ́sítọ́mà, ẹ wá ṣí kínní ara mọ́tò yín. Kí ló sọnù, dádì? Ẹ wá ṣí bọ́nẹ̀tì mọ́tò yín, ọ̀nkú ẹ̀ dìde.
Kí ló ń ṣe máa nà ó?
Kí ló ṣe ta ni? Kí ló ṣe ta ni?
Ẹ pé fara gbá mi.
Ẹ ṣé kí mẹ́kọ̀ọ́ yẹn ṣọ́ọ̀bù mi mọ́ ni.
You can imagine, ẹ kàn déédéé fara gbá mi.
Ọlọ́wọ́ ọmọ mi gbọ́, ṣé mẹ́ni ṣọ́ọ̀bù mi mọ́ ni?
Ẹ ní sọ ẹ Ẹ mọ̀ sí ẹ wò.
Ṣé mẹ́ni ṣọ́ọ̀bù mọ́ ni?
Kí ni máa bá mi sọ náà?
Ẹ pọ̀ kẹ́yìn. Ẹ bẹ́ẹ̀ kì í sí.
Ẹ wá o, Sáìsì yín wà o, sáìsì ẹ̀ méjèèjì wà o.
Ṣé wọ́n máa ń lọ́gbà mọ́kànlá?
Kẹ́lẹ́kẹ́lẹ́ tó kọ̀kọ́ lọ, sáìsì wà o.
Ṣé bá kọ̀ ọ̀la? Ṣé bá kọ̀ ọ̀la? Sọ́ọ̀dù sọ́ọ̀dù. Ọjọ́ kò máa dé mẹkáníìkì kan ní bá kọ̀ ọ̀la. Àwọn èyí sọ kò lè. Ẹ sọ kò lè.
Àwọn èso kò lè.
Ẹ sọ kò lè. Ẹ sọ kò lè.
I don't need to what.
Ẹ pọ̀ kẹ́yìn sẹ́.
Ọkọjá lọ, ọkọjá bọ̀, ọkọ̀ pé ọ̀bàrà Wọ́n tàbí sí ilé ìdókòwò.
Ẹ mọ nǹkan.
Ẹ má ní ṣọ́ọ̀bù mi má ní. Ẹ má ní ṣọ́ọ̀bù mi má ní. Ẹ tó kọrùn ánu.
I'm totally surprised pé bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Ṣé bíbá mi ò expect gbọ̀ngàn tẹ́ bá ń dánwò yìí?
Tani?
Wàláì, size yín wà.
Ọgbà mi lójú àbí?
Size yín.
Ọgbà mi lójú.
Size yín.
Ọgbà mi lójú. Ọgbà mi lójú. Ṣé bàbá tó ní size mi ni àbí 78?
Orí ẹ̀mí mi lẹ́ ń tẹ̀ yẹn.
Ọgbẹ́ tó bọ́dà.
Orí ẹ̀mí mi lẹ́ ń tẹ̀ yẹn.
Ọgbẹ́ tó bọ́dà.
Tí ẹ̀ lọ díẹ̀ díẹ̀ nù.
Ẹ ní sùúrù, ẹ mọ bá wọn sọ̀rọ̀, ẹ mọ bá wọn sọ̀rọ̀ tó lọ́lọ́mù fọlọ́run bẹ̀yìn. Ẹ ní sùúrù, ẹ wò, ẹ mọ nǹkan ṣé frustration ló mọ wọn méjèèjì o. Tó bá dọ̀tún lọ́lọ́mù pé ọdún kan tó ti ṣe iṣẹ́ nu ṣọ́ọ̀bù, wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀dì ọdún kan pé àwọn tiẹ̀ ti rí ṣe nu ṣọ́ọ̀bù, so tẹnu wọn dẹ̀ ń bàjẹ́ bọ́gà mi ṣe ń ṣiṣẹ́ yìí.
Wọ́n jẹ wèrè o tó jẹ mi.
Ọ̀gá rẹ̀ ni ó dà fírì fún ṣọ́ọ̀bù yìí. Fún tó tẹnu ẹ jáde, ọ̀gá rẹ̀ ni ó dà fírì fún ṣọ́ọ̀bù yìí. Ògbórí ẹ̀ dàrú
Ṣé ẹ sì rí pé
Èyí lọ ọbọ̀ ní wọ́sọ̀pù ẹni gbà yìí mọ́tà mi sí ilé ìdódò.
Ikọ̀ mi ti wà lọ́wọ́. Ikọ̀ mi ti wà lọ́wọ́.
Kéde mi gan náà.
Ẹ̀dá mi yé ọjà.
Mo tiẹ̀ gbé mọ́tò yẹn wá fún general service ni kẹ́ bá mi check ẹ̀ kó tó di pé fún mi ní issue lọ́nà, so I wouldn't want that to happen.
No problem, sir. Mo appreciate ni pé ẹ gbé mọ́tò wá sí ọ̀dọ̀ wa. Irú yín dẹ̀ la máa appreciate pé kí ni ẹ kì í fẹ́ kí nǹkan bàjẹ́ kẹ́ tó tún ṣe. Ẹ máa ń like ẹ tún nǹkan yín ṣe kó tó di pé fún yín problem rárá. I appreciate that, sir.
Yeah, ṣe rí ẹ tí kò máa ṣe pé mo mọ̀ yín dáadáa, Ọlọ́run, ó yẹ kí n kí fún yín gan-an. Àwọn ọmọ yìí ò mọṣẹ́ kan àtọ́. Brake yẹn ò da náà. Ẹ mo kàn manage ẹ káàkiri ní, ó bad gan. Ẹ ní ìdá tí check ẹ. Ọlọ́run níjà rí nǹkan tó dẹ́ pé ó máa fa kinní. Mo ti sọ ní pé tí n bá ti rí, ó pè mí kí n má kúkú ṣe mọ́tò, màá rọra gbé mọ́tò sílẹ̀. Ẹ jọ, ẹ jẹ́ kí wọ́n bá mi ṣe kinní yìí dáadáa náà. Ẹ.
Yes sir, ìgbà tí mo check brake pad mọ́tò yẹn, mo ní pé kò ń ṣe nǹkan tó yẹ ká máa tún ṣe mọ́. We need to like get a brand new brake pad for you. Mo máa ní láti pe brake master, wọ́n máa check brake yẹn, irú ìtò ń lò, wọ́n dẹ̀ máa fún wa ní exact one jẹ́ pé ó máa wà fake wa, original wa, so we need to get original for you.
That's fine, I'm okay with it, but bí kí ló máa cost wa?
Ṣe gbé nǹkan tí wọ́n ń sìn, so let's say from 80,000 sí 100,000, ó yẹ ká lè get èyí tó máa wà okay.
Ah, that's fine now. Màá fún yín 200, ẹ má worry. Káfí, because I want a very good job. Ṣe get mi ò fẹ́ tún máa padà wá again, máa lọ again on. No, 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 I don't want that. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín o. Ọlọ́run á fún wa ṣe o. Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan, mo really appreciate. Yeah.
Ẹ má bínú nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan yẹn.
Ah.
No, yẹn ti lọ. Kò sí problem, it's okay.
Orí àgbẹ̀ ní gbẹlẹ́kùn, orí àlùkò àgbẹ̀lọ́sà, orí ẹni là bá bọ̀.
Àdètọ́ bá jí láàárọ̀ báyìí, tíyàwó mi tí n bá tètè dìde ńlẹ̀, yọ gbà mí pa mi. Àánú ló ti dìde ńlẹ̀, má lọ wá táwọn ẹgbẹ́ rẹ̀ ń ṣe kó lè bá a rí ṣe mí.
Ọ̀rọ̀ wọn gàdí ẹ̀dín sún mi nìyẹn.
Ẹ̀rọ jẹ lọ́wọ́.
Wọ́n ìwọ láriwo fò gan, kí ló dé ná?
Ọ̀fẹ́ ló ń jẹrọ lọ́wọ́.
Mo rò pé yọnu, wọ́n máa pariwo òsì káàkiri, kí ló ń tà gan?
Ẹ dákun, kí ló fà kanra?
Ṣé Shoprite ló gbé orí ni? Wọ́n máa ṣe ara àdó òfò káàkiri, kí ló ń tà?
Oúnjẹ mò ń polówó, ṣé nínú ẹsẹ̀ mọ̀ mí ni?
Wọ́n máa polówó, wọ́n máa polówó, ìpolówó rọ̀ wèrè lọ́mọ pa ẹ ránjẹ mi, ẹ yẹ́njẹ mi kẹ́ ẹ lọ lú èbò. Ṣé wọ́n gan tó ń ta gan tó lọ lú èbò rí?
Lémi.
Ó ń kúlà kan.
Yàsín, mo tráfù.
Lọ bú mo.
Mo lọ Ìlọrin, mo sì lọ Kàbà. Mo lọ Bọ̀nú náà.
Ó tó dé Bọ̀nú.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìlú èbò nù?
Ọmọ ẹ̀trọ àbáyé.
Mo rò pọ̀ rí ọ.
Kì í ṣe ìlú èbó yìí ń fo ni.
Ó fò lóru àbọ̀sán.
Ẹ̀kẹ́ àwọn fò kú omi kan bọ́ síbì kan, kì í ṣe tráfù náà nù.
Bẹ́ẹ̀ ni, ọkọ̀ ẹlẹ́sẹ̀ mẹ́rin ló gbé.
Iná ni ò jẹ́ kú òlójú kan.
Ọgọ́ lójú kan rí wọ Àjàlá travel.
Ẹ mo bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ o. Ẹ mo bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀, ìyàwó ilé yẹn kan mọ jẹ́ o. Ẹ mo bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ o.
Ṣìdí.
Ẹ bá ṣe ọ̀wọ́n obìnrin jẹ́ èèyàn fún àwọn kan.
Sọ́hun èso ọkọ ilé ẹnìkan. Ìwọ náà ti lè mọ̀ fi kàrámọ̀ kò ń jẹ rẹ gbẹ polówó ọ̀fẹ́ ní àmàlà ẹran lówó ọ̀fẹ́ lámàlà ewé ń wèrè. Ọkọ ilé ẹnìkan ló ná.
Irú orí burúkú wo nù? Kí nìyí o?
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Jọ̀ọ́ má bínú torí tọ́lọ́run, mo bẹ̀ ẹ́ torí tọ́lọ́run, má bínú, mọ́kàn ẹ̀ balẹ̀. Sórí tí èèyàn bá ń ṣiṣẹ́ nínú ṣọ́ọ̀bù tí ò bá rọ́jà tà, dé bá ní owó lọ́wọ́, ó gbọ́dọ̀ ní ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu. Ṣó ti yẹ mẹ́yẹn? Èyí kiri kankan mọ́ ọmọ ọlọ́mọ tó ń polówó ọjọ́ oúnjẹ rẹ̀ jẹ́jẹ́. Ìwọ náà ẹni a ní kó máa wọ gọ̀bì, igi lè yí gọ̀bì gọ̀bì.
Ondo. Ṣé á pè ọ́ sọ̀rọ̀ ni?
Ṣé mi dé ṣe ókè ní ìwọ́n nù náà ká lu ọmọ lọ́mọ mi? Ṣé náà ká lu ọmọ lọ́mọ mi?
Kí wọ́n máa gbèjà yín.
Gbèjà ta ni?
Yóò tẹ̀ wá gbèjèyàn, yóò jèyàn gidi. Ó ń gbèsè rádaràda.
Ọmọ ọdún kan tó yẹ lùpà kan mọ̀ sùn kankan mọ́ èmi lọ sọ wọn gbèjà àbọ̀ ya wèrè.
So obìnrin ni wọn obìnrin lọ́rọ̀ gẹ̀lẹ́. Àní ìwọ ooo.
Ẹ nà mí. Yàtọ̀ tẹ́ bá nà mí. Tẹ́ bá nà mí. Ṣé búrúdù tí wọ́n fi wẹ̀ wọ́n yín? Ṣé búrúdù tí wọ́n fi wẹ̀ wọ́n yín? Yóò gùn gbọ̀rọ̀gbọ̀ ẹ̀wọ̀n lẹ́kùn sí ẹ fọwọ́ kàn mí wò.
Ẹ
Ẹ mi díyàn má ní sórí mo ṣe.
Jẹ mi òní ní gba owó mi lọ́wọ́ mi, òní ní gbọ́ mi, ó fún mi lọ́wọ́ mi.
Owó tí o ṣe
ẹgbẹ́ mi Dáadáa mi Gbogbo mi lọ́wọ́ mi lónìí.
mi ló yẹ. Olódùmarè.
Gbà lọ́wọ́ mi.
Mo tí wọ́n bá káàkiri.
Ó wé ta ní àyà wé làwọn mi mọ́ lọ yìí wé mú ọwọ́ lọ sí ibi òkè ẹ̀ wò fẹ́ ṣẹ̀nu.
Ní tẹ́ ẹ ṣe tí ì bá ti sọ fún mọ́sùlì kẹ́ pè mí lọ́mọ rẹ̀ tọkọ mi bá wà yóò fọ̀gbọ́n ọmọ yín lórí mi.
Ọ̀dọ̀ yóò wà bẹ́ẹ̀ mi náà lè ní ìbàdí fún ọ àmàmà lórí.
Ìwọ fílẹ̀ fílẹ̀ gbàgbé ẹ̀ ọ̀yà wa mú àmàlà kò mí.
Aláìní ronú.
Wàá tà àmàlà fún mi, gba àmàlà méjì.
Bó ṣe wà yìí, ó yọ kúrò rẹ̀ sílẹ̀ ọkùnrin mẹ́ta ni.
Èmi.
Ẹ bẹ́ẹ̀ mọ̀ sọ fún ọ.
Ìjà ẹbí yín Ẹbí yín kọ́ iná lẹ̀ ṣe nínú lóyún tí wọ́n sin yín lábàrá látọ̀run.
Mi ti rí fẹ́ ọkùnrin tẹ́ rí.
Rádaràda.
Ní sùúrù.
Ẹ súnmọ́ mi tẹ́lẹ̀ nà mí. Ẹ jẹ́ wọ́n nà mí. Ẹ dájà mi nù. Ẹ rí ìrọ̀wọ̀.
Wo mo jẹ
Ó kọ́ra ìyá ẹ̀ sì ní tà. Ọ̀gá wa, ẹ dákun, ẹ má bínú sí mi nítorí Ọlọ́run. Kì í ṣẹ̀bi mi. Ṣẹ̀rẹ́ àwọn bàbá àgbà yìí, àwọn máa ń rìn yàn fín, wọ́n sì mọ̀ pé ìyàwó lèèyàn kan lèmi náà jẹ́. Ẹ dákun, ẹ má bínú nítorí Ọlọ́run. Bí mo sì ti rí yín lọ́ọ̀kan báyìí, mo ní à alápọ̀nlé mi ló ń bẹ lórí ìjókòó pé kí n mọ̀ rìn wọn fi mọ́ kí n mọ̀ bọ̀ lọ́dọ̀ yẹn, má bínú sà.
Kò sí wàhálà. Torí àwọn bàbá yẹn kò yẹ kó máa bá wọn máa rojọ́ náà. Tọ́wọ́n bàbá bá tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé wọ́ ọlọ́pọlọ, ó yẹ kí wọ́n máa compose ààrẹ lẹ́ǹkọ̀ọ̀kan náà.
Má bínú. Báwo ni kí n ṣe tà lónìí?
Bá mi ta as usual jàre.
Ọ̀dà sà.
Àmàlà márùn-ún lèmi á jẹ. Ọ̀gá mi.
Ọ̀gá náà ni ó kúkú sanwó rẹ̀, yóò kúkú.
Ọ̀gá mi.
Oye, kí ló dé tó lọ jí 12 13 ringgit mi nínú àpótí?
Èmi jí 12 13. Ẹ lọ́mọ iṣẹ́ kẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Sọ yọnu, sí wọ́n wọ ọkọ lójú 12 13 ringgit ni?
Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ méjì fi wá sí ibà?
Oyè kò ṣẹ̀ṣẹ̀ máa fẹjọ́ sùn. Pé kí ni kò máa jalè sọ́ọ̀bù? Ọlọ́mọdún àpótí, ọlọ́mú 12 13.
Sọ pé bó ṣe jí 17 ringgit tó ní nánu.
Ẹ bó ṣe sọ náà nù.
Ṣé ẹ̀yin ní 17 ring?
Ńlá ní.
Ṣé ẹ̀yin ní 17 kẹtẹ́ máa kílè mi pé mo jí 17?
22 la ní.
Irú àdáadáa òtún wo ni? Kí ló dé tó mọ́lẹ̀ mọ́ lẹ̀?
Ẹ̀yin tẹ kọ́ṣẹ́ tẹ kọ́ṣẹ́ pé.
Èmi ta ló ń bá wí?
Bàbá ikú
Ó lè ní ọ̀ ti jí 12 13 ní ẹ sọ fún ọ.
Ọmọ lò gbójú òsì, ó lè ní ọ.
Èmi jí 12 13.
Wọ́n yóò lè kó lójú ẹ̀ kékeré.
Ẹni àti 12 13 àti 17 dẹ̀ sọ yìí. Ọ̀gá mi ni wọ́n rà fún ọmọọṣẹ́ yín ní ọ̀yọ́ tó wọṣẹ́ gbàrà báyìí tó fi ṣe gift.
Ṣé ti gbọ́?
So ń bá ọ̀rẹ́ ìfàjì.
Ṣé ti gbọ́?
Mo rò pé ọ̀ya wèrè. Mo rò pé ọ̀ya wèrè kéyìn rẹ̀ tó ju gbogbo ara ẹ lọ.
Ẹ bẹ́ẹ̀ rí mú bí kólòbò.
Wá wá, ṣé ìwọ nìkan kàn yé ẹbí tó o bá kú kò ní nù.
Ẹ gbọ́.
Ọ̀gá wa, ẹ dákun, ẹ má bínú. Ṣé mo lè dá sí i?
Kí ni o fẹ́ dá sí sí? Kí nǹkan kí lọ́kàn pa ní ojú kàfikàn rí lónú ọ̀rọ̀ sọ́ọ̀bù wa.
Yíyá yíyá yíyá, wọ́n pè mí báwọn mọ́.
Kí ni ọ́?
Ta ni yín? Ẹ̀yin tẹ̀ ní irinṣẹ́.
Tájù ọ̀gá ni.
Ẹ̀yin tó jẹ́ pé ṣòkòtò kan náà lẹ̀ ń wọ̀ káàkiri. Bọ́lá tí wá tẹ̀ ní rọ́ọ̀pù lọ́rùn.
Mo rò pé ọwọ́ wèrè.
Tá ń bí yín, tá ń dá yín, tá ń mọ̀ yín.
Sẹ́mi lọ, mo rò pé
Ẹ ẹ súnmọ́ mi.
Kí ni?
Ẹ súnmọ́ mi.
Kí ló fẹ́ ṣe?
Ẹ súnmọ́ mi.
Ẹ ló ṣe.
Ìfi ẹ̀ṣẹ̀ ìfi fọ́ọ̀mù yín dànù gbádùn.
Bọ́dá rẹ̀ Ṣé o lè jà?
Ẹ mọ wáìnì mi o.
Àmọ́ tó ṣẹlẹ̀.
Tẹ́ ẹ bá wáìnì mi start mọ́ yín lọ́wọ́, kí ló fẹ́ fara bí sí?
Èmi wá fẹ́ mo fẹ́ bá yín dá sí.
Ọ̀yá.
Ọ̀yá ń fa ìlà fún yín nìsín. Ẹ tí wọ́n bá bí ire kọ́kọ́ yà lè bàbá káwé tí ó lè.
Rárá.
Kẹ́kẹ́ tó fara yín pa gbogbo rẹ̀. Ọ̀yá. Ẹ bá mi jà. Ẹ súnmọ́ mi.
Ọ̀yá, eré ìjà rè.
Ìjà mọ́ mú.
Ọ̀dà, ó mú jà. Wọ́n dà mo gbọ́n eré fúnra mi.
Láyé láyé lè gbọ́ fúnra Ẹ lè gbé fúnra yín, wọlé sí wáyé.
Torí mo gbọ́n eré fúnra mi. Torí pé ọjọ́ mi ni.
Rábìsì lẹ́sẹ̀.
Tí bá ti
Ẹ ló bí ẹ lè ṣe kankan. Ẹ ló bí ẹ lè ṣe kankan. Ẹ jà ẹ jà.
Ẹ má jà sí. Ẹ má jà sí.
Ẹ dákun, ẹ mọ́ bínú. Mo mọ̀ọ́mọ̀ ní òní ní rí nítorí òní náà lẹ́yìn lọ bí iṣẹ́ Sunday. Èmi lè sì dáná lónìí. Ní tí mo fẹ́ béèrè gangan ni pé ọ̀gá tí ń bẹ nílé iṣẹ́ yín o.
Èwo ni wọn?
Èyí tó kúrú báyìí. Ọ̀gá pàtàkì o. Ẹ dákun, ṣé lóòótọ́ lọ̀gá máa ń jalè? Nítorí lọ́jọ́ náà wọ́n ní wọ́n jí 12 13. Ṣé lóòótọ́ ni?
Ṣé rí òtẹ̀lẹ́ àtọ̀ sọ̀rọ̀
Sọrí ọ̀rọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin méjì ń wò yé mi náà o. Àwọn ọ̀gá méjì ń gbogbo àtọ́ bá ti rí pé inú ọ̀gá ń dùn gangan gangan nínú tí wọ́n máa ń bàjẹ́. Wọ́n wá lọ wá kan tí ò jọ mọ́ rí, tí ò jọ mọ́ rù, wọ́n wá fi dá wàhálà lẹ̀. Sọrí irinṣẹ́ tí wọ́n pé ẹyin ọ̀gá jíun, irinṣẹ́ ń bẹnu ṣọ́ọ̀bù. Àti pé ọ̀gá òun gangan ló ra irinṣẹ́, gbogbo irinṣẹ́ tí ń bẹ ṣọ́ọ̀bù wa òun ló rà. 13, 14 tí wọ́n wá wá òun gangan òun ló rà fẹ́mi. Wọ́n ti gbàgbé níjọ́ tí màmí mú mi dé, àwọn gan ni wọ́n ra irinṣẹ́ òun. Sí ẹni tó wá ra gbogbo irinṣẹ́ òun, ṣé yóò wá ra nǹkan yóò tún wá padà jí ni? Àmọ́ ọ̀rọ̀ ń yé mi o. Ní tó ṣẹlẹ̀ ni pé tó bá di ọ̀la ní òpósù 3 tá a ti ní kọ́sítọ́mọ̀ gbẹ̀yìn fún àwọn ọ̀gá àti bí ní tó fàánù, èrò sì máa ń pọ̀ lọ́dọ̀ ọ̀gá òun.
Ṣé o rí nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí?
My bad.
Ibi iṣẹ́ yẹn
Mo gba blame, mo gba blame.
Ibi iṣẹ́ yẹn tiẹ̀ ti wá sú èmi bí mo ṣe wà yìí, mi ò ṣiṣẹ́ ń bẹ̀ mọ́. Fẹ̀kàn tẹ́lẹ̀, gbogbo nǹkan tó ń kọ́ mi kò wọrí mi, kò wọrí.
Èmi náà fẹ́ sọ bẹ́ẹ̀ pé bó o ṣe rí sọ yẹ kó jẹ́ bẹ́ẹ̀ kó lọ́mọ kọ́.
Àbí.
Ẹ dákun, ọ̀ lọ léèwé ni.
Mo kúkú lọ.
Kí ló wá dé, oríire ò gbéwèé?
Kò gbé.
Èmi náà ti rí póríire ò gbéwèé, torí ẹ ń bá torí rẹ̀ bá gbéwèé ké wùrùn gbọ̀n tó tó yìí.
Ẹ má yẹ kí n parọ́ tán yìí. Nígbà tí mo wà secondary school, nínú àwa 37 tàwa ní class, 36 ni mo máa ń gbé.
Kí ló dé? Ọ gbìyànjú o, kí ló dé? Ẹ kó orí rẹ̀ ńkọ́?
Mo máa mú. Tí n bá wá kàwé dáadáa dáadáa, tí mo kàwé gan, tí mo ka gbọ́ ọpọlọ orí mi, mo máa ń gbé 36.
Ah, my bad, ọ gbìyànjú. Ah ah ah, professional ni ọ.
Ìwọ náà yín pé mo
Ṣé ọtán mọ́ wo fún Wọlé Ṣóyínká ni?
Ah no, G.O. Fagunwa ni.
Àwọn tí máa ń gbé náà nù. Gbé kéèyàn 100 wà nù school kọ́ gbé 99. Ah, ó gbìyànjú, orí rẹ̀ ò gbéwèé lóòótọ́, ó lè parọ́. Àmọ́ mò ń wọ̀ sí yín sí èsì pẹ̀ ń ya aṣọ wò torí ń bọ̀lẹ̀ sí aṣọ tó fà báyìí.
Sọrí èmi ò tiẹ̀ mọ̀ pọ́ mẹ́nu bọ̀rọ̀ aṣọ. Aṣọ tá a wà tá a wọ̀ ní ìsìn àlọ́ rẹ́ǹtì ẹ̀ ni. Wákàtí 3 péré la lè fi lò. Ẹlòmíì ni ó lò lálẹ́, ẹlòmíì ni ó tún lò ní àárọ̀ ọ̀la. Ìwọ gan ṣe fẹjọ́ dá wa dúró ní ìsìn, já máa lọ kó tó di pé.
Ó ti dá báwọn.
Ṣé wàá mọ nǹkan tó máa ṣe fún mi? Èmi nìkan kọ́ tó máa ṣe fún wa. Ó máa bá wa wá oúnjẹ tó máa gbé fún ọ̀gá tó àgàgà tó wà láyé. Bóyá oògùn ìyàgbẹ́ ni àbó oògùn kankan kó ṣáà fi sí, kó ṣáà dààmú.
Kó tiẹ̀ dààmú kíkùn ẹ̀.
Ah, rárá o, ilé ìpààyàn o. Àwọn bá jẹ́ kó wọ́n sunkún, wọ́n mọ̀ ọ́n náà ṣe. Àmọ́ kí èrò oúnjẹ lọ́wọ́ mi mọ́ ẹ̀. Bó láṣẹ sẹ́yìn sí.
Ẹ sọ fún kó fẹ́ ṣe give away.
Ó fẹ́ràn ọ̀fẹ́.
Àìmí ẹ fún èèyàn lóúnjẹ lọ́fẹ̀ẹ́. Ah, irọ́ o, ẹ mọ̀ yín ṣe.
Ẹni tó ń tà ń sọ yìí ó máa ń dẹ̀ ẹ́ láàmú dáadáa. Ìwọ náà ò dẹ̀ fẹ́ kó máa dẹ̀ ẹ́ láàmú mọ́.
Òótọ́ sì ni o. Àtijọ́ tó ti ń bá mi jà ní ti tàtàn ní ṣọ́ọ̀bù mọ́. Ẹ kò sí wàhálà, mo ti mọ tí ń ṣe. Àmọ́ kinní kan dúró, ẹ dúró ná. Ẹ̀yin náà jẹ gbèsè ẹ̀ tí ìsanwó tẹ jẹ mí.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé èní ni Sunday báyìí. Kì í ṣe gbogbo táwọn náà, kì í ṣe kọ́wà náà là ní. Àmọ́ lọ́jọ́ Sunday a gbọ́dọ̀ lọ pù ká lọ bomi sára.
Náà ni mò ń wò pé.
Sẹ́ǹdì àzá ẹ̀ máa bẹ́ẹ̀ ṣe.
Ọ̀tẹ̀tẹ̀ onírò rẹ̀, onírò rẹ̀ o bí èrò. Ńlẹ́ ọ̀tẹ̀tẹ̀ onírò rẹ̀, onírò rẹ̀ o bí èrò. Tápà mo mú lúgúdú mo bá wọn ya, mo lùgbẹ̀mú bá wọn jákè odò. Ṣàngó òkú oníbodè o. Ṣàngó òkú oníbodè o. Ṣàngó
Ṣé mo ṣe wá rí wípé orí yín, ẹlẹ́dàá yín tí ò bá tí gbà kó ká nà lẹ́gbà, ká sọ̀rọ̀ sí, ká júkí fún, ká sọ̀rọ̀ burúkú sí lórí, kò ní jí dáadáa. Ẹ̀yin náà ẹ̀wọ̀n ṣe nǹkan tẹ́ ṣe. Very nice one. Eh? Tá a bá sọ fún yín pé kẹ́ ṣe nǹkan ní rehearsal, see, this is a semi final. Ibi tẹ́ wà yìí ló ń pè ní semi, bíi test lẹ́ ń ṣe. Tẹ́ bá di location, òun ní final result yín di inú fíìmù kẹ́ tó rí nǹkan tẹ́ ṣe dáadáa. So whatever you are doing here, you have to give us the best. Ṣọ́rọ̀ mi yé yín sìn, ẹ má jẹ́ kí n máa yọgi, kí n máa nà yín lẹ́gba kẹ́ tó máa ṣe best yín jáde. Wọ́n ní movie is make believe. Whatever you are doing, it has to be real. When your acting is not real, then you are faking your people outside. So gbogbo tẹ́ bá ti ń ṣe, ẹ máa try best yín. Ó ti yín sìn, ẹ yé máa fìtìjú ṣe é. Ẹlòmíín sìn, àrà ń gbé nínú ẹ̀, ṣùgbọ́n àrà tó ń gbé nínú ẹ̀ yẹn, tó wá ní gbogbo gorí stage, fear yẹn wá máa pa àbí kó máa tijú, kò ní lè give best out. It's not like that. Now say, okay, Ṣàngó festival ń sìn, yóò kó like 3 days fún wa sìn. Mo mọ̀ pé nǹkan tí mo rí tẹ́ ṣe ń sìn, you will still do more better than that. Tó bá wá dijọ́ yẹn lágbọ́rọ̀ lọ, ife ẹ̀yẹ ló máa jẹ́ tìyín. So please, I want you to always try your best. And you, Ṣàngó guy, o ní láti add more energy rehearsal to it, because you and this girl and this small girl, ẹ̀yin gangan ni striker wa ta ni, ẹ̀yin gan ló fẹ́ wá wojú. But kò ṣe ẹ̀yin nìkan náà, with others. Ó ti it's a team work. Ó ti yẹn sìn, tẹ́ ẹ̀ bá ti fún wọn ní support, the energy comes from you to Ṣàngó and the other people. Ó ti yẹ wá sìn, so we still need to do more. Okay, now, mo wò pé ó yẹ ká bọ́ sí orin yẹn ni. Ṣé ká lọ sí orin sìn àbí ká tún lọ sí another rehearsal àbí lecture lè fẹ́ gbà? Orin lẹ fẹ́? Orin. Èmi ò fún another rehearsal.
Wo, mo ti fẹ́ máa sunkún.
Ah, má sunkún, rehearsal ló wà o.
Ó ga o, ah, ẹ̀ ń try gidi gan. Ah ah, abájọ tó jẹ́ pé tí n bá pè ẹ́ báyìí, o kì í gbé call. Èmi máa ń rò pé bí o wà pẹ̀lú àwọn obìnrin yẹn ni o bọ̀. Ah.
Ó wà lára obìnrin.
Ah, wo, ṣó ti ẹ̀ rí eléyìí tí mo ti rí i? Ah, iṣẹ́ lẹ̀ ń ṣe. Ah, o lè ráyè gbé call.
Ó mọ̀ pé wọ́n sọ wípé ìdíṣẹ́ ẹni báyìí láti mọ̀ ní lọ́lẹ̀. So anytime tí bá ti wà ń rehearsal báyìí, mo máa ń like máa jẹ́ kí phone mi wà far away from me, because tó bá pè mí àbí anybody bá pè mí, tí bá pick call mi, ó máa distract mi pẹ̀lú nǹkan tí mò ń bá wọn ṣe. So that's the main reason. Ṣé ti rí?
Wo, iṣẹ́ lẹ̀ ń ṣe. Ah, ọmọ kékeré, ah, wo, ah, wo, ìyẹn ò gbọ́dọ̀ ṣe gbogbo eléyìí báyìí kó má ṣoríire o. Ah, wo, iṣẹ́ lẹ̀ ń ṣe. Wo, àga ìwọ ọkọ mi, wo, iṣẹ́ yìí báyìí á fún ẹ lówó, wàá fi travel kiri báyìí, wàá lókìkí, wo, wàá máa lọ gíga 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 lágbára Ọlọ́run.
Thanks, my love.
Ah, kú iṣẹ́.
Thank you very much. Thank you. Rehearsal ló wà. Sórí bọ́yẹn ṣe yẹn sìn, tó bá jẹ́ kó real, ẹ̀yin náà ò ní feel ẹ̀. So inú mi dùn pé bọ́yẹn ṣe yẹn, ó ṣò pé ó real, ìwọ náà ṣe ń feel ẹ̀. Thank you there. Babe, jọ̀ọ́, ní bínú fún mi bí 2 minutes. Mo fẹ́ sáré correct one or two things tí wọ́n ṣe yẹn.
Kí ló ń ṣe ẹ́ náà? Ṣó ti jẹ pa ni? Kí ló ń wọ́ọ̀rì ọmọ yìí náà? Ṣé òun wá ní wa?
Ṣé 26 rè?
Fàdé jẹjọ. Mo rò pé orí yẹ ẹ burú tó ń wo bí lúru ọbẹ̀ Haúsá. Ṣé lè jọ 26 lójú ẹ̀?
Ó da six, ó ló da 26. Ṣé.
Ẹ má bínú dèrò.
Káàtẹ̀ wá sọ pé.
Gàrí ti pọ̀ jù ní.
Ó ti ya wèrè. Káàtẹ̀ pé Túndé wá gọ̀ ṣáà fámìlì ẹ̀ gọ̀ ni.
Ẹ wà, kí ló ṣe ẹ́? Ṣé wọ́n pé mo ti máa sọ ẹ́ kó ẹ máa wọnú mi? Máa wọnú ẹ lọ́jọ́ kan, ó wà. Máa wọnú ẹ o lọ́bẹ̀ẹ́ mi sùn àmújáwé gan o. Mo lè wọnú ẹ ṣá.
Ẹ jẹ́ wọ́n dà, owó mi náà ń jẹ́ oúnjẹ, jẹ́ wọ́n dà tí wọ́n dà jàre.
Irọ́ ọjọ́ òṣèré tó fẹ́ ṣe. Mo fẹ́ kó sọ tó sọ ní tí wọ́n ẹ lọ lúrú òfò. Wọ́n ẹ ṣe rí. Ìwọ tó yọ ọjọ́ tó wúlò kankan. Olóṣì olórí ń darí láàmú. Olóṣì tún lórí extra. Iwájú ọpọ́n ọgbọ́n, ẹ̀yìn ọpọ́n ọgbọ́n.
Ṣo wà, kí ló ṣe é? Ṣé òun ẹ̀ tàbí ni? Máa wọnú ẹ lọ́jọ́ kan, èmi ẹlẹ́dàá tèmi lù wọ́n fi ń ta tẹ́tẹ́.
Ṣé o lẹ́lẹ́dàá ni? Ẹlẹ́dàá tó kó sí fàyàwọ́lẹ̀ bí ògo Nàìjíríà. Ẹlẹ́dàá òfò wo ni wèrè ní? Ṣé o lẹ́lẹ́dàá gẹ́gẹ́ tó kó ti bàjẹ́?
Màá mú ẹ sọ́wọ́.
Kò sí wàlẹ̀ mí náà mú ẹ sórí.
Lọ báyìí. Ó tún tún ṣe.
Ẹni sùúrù jẹ, ẹni sùúrù, ẹni sùúrù. Owó Gbàgbé àti òṣòro lápò mi máa nìsín.
ṣe kìíní ara.
Ẹ jẹ́ fagọta yà sí tí mo lè jẹ́wọ́ yín.
Orí ẹ ti dàrú, aago mọ́là ń tẹ́jú. Sẹ́mi ìjọ tó dé òpònú tó fa aago eré ìta. Máa ó rí pé mọ́là kúrin àjò lélẹ́yìn ni.
5K màmúra aago yìí, 5K màmúra.
5K.
5K
ló ní ọ̀sẹ̀ mi ẹ̀yìn méjì tán bá ta pọ̀. Sẹ́mi méjì pé 5K.
Kí ló ṣe yín? Wá, ṣé olówó tó mi? Kí ló ń wọ́rí ẹ̀ náà?
Ṣé olówó?
Ọmọ ẹ̀ tà mí o, èmi máa wọnú ẹ o. Èmi ò ráyè wèrè o. Lábẹ́ èmi sùn, àwọn máa sọ fún ẹ, èmi ò ráyè, mo síkì gan o. Wà, kí ló ṣe ọ̀rẹ́ ẹ̀ tà mí?
Orí ẹ dàrú, wọ́n fún ọ lówó ọ̀wọ́ rẹ̀ bẹ̀ láti mọ́ lọ. Sọ̀rọ̀ wọlé ṣe ṣe fẹ́ ṣe àbọ̀lé ìjà wèrè ni. Ṣé fọ́ lórí ayé eléyìí ni? Ó lè fẹ́ máa ga bá àṣẹ mi lórí àwọn ṣéènì mẹ́ta múrí kan tó kó sí ẹ lọ́rọ́ gbọ́dọ̀ wọ̀lá gàtá ni. Ṣẹ́pà ayé yín pọ̀ sọ́nà kan ni. Ó lè gbẹ́nu sẹ́ ó bùrẹ́ jáde lẹ́nu wèrè, ó smoke ẹnu ẹ̀ jáde. Gbanudé jàre káwá nǹkan mi ṣe. Jẹ́ kí n wá aago ìṣógbé kan ìṣógbó mi. Ó yá gbé fún kódà káwọ́ bóyá ó máa jẹ. Ayé ẹ̀ máa bọ̀ ń sìn.
Odò odò.
Má fọ̀, má fọ̀, má fọ̀, ó sì lè jẹ́, ó sì lè jẹ́, yẹ kó ta lé lórí. Ta lé lórí sẹ̀. Má fọ̀ sẹ̀, jẹ́ kó dà lé sẹ̀.
Ooo, àti eléyìí o. Ọ̀gá mi ẹ̀dá, ọ̀gá mi ẹ̀dá.
Ọ̀bẹ tí ń jókòó ayé ọ̀bẹ tó ti kú rí ni. Nígbà máa sọ mọ́tò náà kó ti kú rí ni. Tàdá sọ pé yóò live long. Ẹni tí bá ń bá nìkan yóò mọ live short ni. Ṣé o rí pé ẹjọ́ ń live short bẹ́ẹ̀ ṣe wáyé ni?
Nígbà tí mi bá dà ní òwà kó tún wà.
Ọmọ kan tó ṣẹlẹ̀, sáré lọ ṣọ́ọ̀kù lọ yọ owó àwọn pápá mi, sáré lọ ṣọ́ọ̀kù wọn láti máa jẹ owó ìpadà, ó ti yẹ, sáré lọ, sáré lọ.
Ṣé bó ṣiṣẹ́ lẹ́ẹ̀kan?
Ó iṣẹ́ náà.
Ṣé 1,000 mo pa ní 1,000 náà mo pa ní.
À lọ mú wá oúnjẹ ó sì gbàgbọ́ ẹ.
Sáré lọ.
Kó tó dé. Slade.
Afa èmi ń jẹ yín, mo ń jẹ yín.
Irọ́.
Ẹ mẹ́sẹ̀jì àkọ́bí ìyá rẹ̀ wọ́n ṣe jẹ́. Owó ya lọ́wọ́ ẹ̀ ọmọ ìyá mi bọ́ bí kájọ ta.
Ṣé ìwọ̀n ẹ̀mí ni?
Ta ni?
Wà, ṣé ikú fẹ́ pa ẹ̀kan ni wá? Ó dàbí àwọn ọmọ ẹ̀sẹ̀ kan.
Dákẹ́.
Ṣé ẹ̀ ń wá ẹ̀mí ni? Ókè, ó kówó mi, èmi ọmọ gbowó. Ókè, mo yẹ wá kó yẹn sí, ṣé fẹ́ máa kó lọ ni?
Ṣé mi lè kó lọ ni?
Kó bo.
Àmọ́ bá mi ṣí ẹ ni.
Àwọn aláìsàn wọ́n bí ẹ dáadáa.
Oko yòókù lẹ ẹ̀gọ́ tó gọ̀ máa fi ẹ̀.
Ẹ ó tún kó yòókù.
Àtàwọn sọ bẹ́ẹ̀ fún ẹ. Ó fẹ́ rẹ̀ wọ́n. Máa kọ́ sọ ṣòkòtò ẹ wálẹ̀. Ayé máa rí díẹ̀.
Máa wọnú yín yẹn. Máa wọnú yín. Máa wọnú yín. Ẹ sì lè mú mi.
Pàṣẹ.
Padà sẹ́yìn, padà sẹ́yìn, padà sẹ́yìn. Wọ́n ràn ọ́ lọ́wọ́, wọ́n ràn ọ́ lọ́wọ́. Ṣó rí pé o ò lè wọlé, o ò lè, ó yá máa wọnú kòtò báyìí, sáwọnú wò. Èpo ẹ̀gúsí mi ti dohun àìjírí mọ́. Kí ló dé ẹ̀yin èèyàn tí wọ́n bá ṣoore fún yín tó ṣàánú yín báyìí, ẹ sì fi ibi sọ fún yàn? Ǹjẹ́ wàá rántí pé wá bá mi tó ń ṣàlàyé fún mi pé ìwọ pẹ̀lú ọkọ rẹ ẹ ní ìṣòro ráńpẹ́ kan? Ó láì ní ìṣòro ráńpẹ́ kí n ṣàánú yín, mo sì ṣàánú fún ọmọ kó lé ọ lọ. Èmi náà kò sówó kankan lọ́wọ́ mi, mo mánéjì ara mi fún ọ ni nítorí pé ojú ló rojú ṣàánú. Ó sì wá dá ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 2 ló dá fún mi pé ó fi dówó mi padà. Ó ti di oṣù 5 báyìí o. Ó wá ti wá di wípé tí n bá pè ọ́, ọ máa wo fóònù mi lójú báyìí. Ó kọ mi, ó ti di àlùjọ̀nú tó lè gbé mọ́. Al-Qur'an sì ní inna wa'dallahi haqqu. Ká ṣàdéhùn fún yàn ká múṣẹ, iye Ọlọ́run ọba nù. Kí wá ló dé ẹ̀yin èèyàn tó fi rí bẹ́ẹ̀? Kí ló dé tẹ́ ẹ bá tẹ́bí bá pa yín, ẹ mọ bẹ̀bẹ̀ fẹ́ fọlóúnjẹ, ṣùgbọ́n tẹ́ ẹ bá jẹun tẹ́ ẹ yóò tọ́ bá ẹ wà dà ọkọ mọ́ olóúnjẹ lọ. Ṣùgbọ́n lónìí tẹ̀mí rí ọ yìí,
Júpítà kan ò lè sọ pé kí n má gbowó mi lọ́wọ́ rẹ̀, ìwọ èèyàn rẹ dáadáa ẹ̀.
Ẹ wò, ẹ má bínú sí mi. Èmi náà mi ṣèyàn bẹ́ẹ̀, mi ṣèyàn bẹ́ẹ̀. Mú ìgbà tí mo ti wá sí ọ̀dọ̀ yín bẹ́ẹ̀, ilẹ̀kùn yín máa ń wà ní títì ni. Kéde máa wo fóònù tẹ̀sán yẹn, kí ṣe pé mi ò ń gbé. Ìgbà mi ti máa ti pè yín báyìí, máa máa gbóhùn ara mi lórí fóònù yẹn ni. Kódà tí máa ń pè yín gbà mí, máa máa gbọ́ tó máa sọ sọ̀nù kù kíní kan kù mi ìdẹ̀gbà Haúsá kan tó fà á nìyẹn.
Lórí fóònù mi, ẹ ò mọ̀ pé mo ti ṣe sọ́jìrì ẹnu mi ni. Wọ́n ti mú àwọn mi, wọ́n ti tún fún Haúsá mo sọ́nsìn. Ṣèbí gbà tí wọ́n fẹ́ jẹ̀bà, òun ló ń ṣojú àánú, ó wá yóò tó dọkọ mọ́ lọ́wọ́. Wọ́n jẹ́ kí mi ò sọ kankan fún ọ, mi ò fowó mi báyọ̀ ṣeré o. Àbúrò ìyá mi tó kúnjọ́ sí nítorí pé ó ta ilé ìyá mi lẹ́yìn mi, òun mo ṣe pa o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, kódà kò sẹ́nì kankan tó mọ̀, ìwọ lẹni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ sọ fún. Èmi ìtẹ́mi wá rí ọ yìí, èmi ò gbowó mi o, kò sọmọ tó dà o.
Ẹ jọ̀ọ́, kò sówó kankan lọ́wọ́ mi. Ṣé ìtẹ́ bá gbé mi sánlẹ̀ báyìí, eyín mi ló jábọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kò sówó lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́.
Ẹ ò ń play ni, mo mọ̀ pé ó tún dá padà. Dákun, ìjọ́ ò lèmi ò gbowó mi lọ́wọ́ rẹ báyìí?
Ṣé rí, January la wà yìí báyìí.
Ọpọlọ rẹ ti ń yẹ, ọpọlọ tèmi ò sì yẹ. February la wà yìí, kì í ṣe January.
Ẹ ó dáná, February, ẹ fún mi di March, April.
Hey, Ọlọ́run o, kí n tún fún ọ ní March ending. Tí n bá fún ọ March kó tó fún mi lówó mi, á jẹ́ sí pé oṣù 8 nu.
Ṣó tó bẹ́ẹ̀ ni?
Kò tó bẹ́ẹ̀. Ọ mọ̀ pé wọ́n tó oṣù ló gbàgbé, èmi tí mo kó ọwọ́ mi rùn káàkiri ni. Wàá jẹ́ kí mi ò sọ òdodo ọ̀rọ̀ fún ọ. Mo fún ọ ní ọ̀sẹ̀ 2 kó fi wá owó mi. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 tó o bá bá mi wá owó mi, ah, ikú pa ọ́. A jẹ́ sí pé òkú méjì yóò bá Ọlọ́run ọba tí ń bẹ lókè, yóò bá ń lé. Ọ̀rọ̀ tèmi ò sọ fún ọ nù. Ò wégele bí àwọn oṣù.
Ẹ má bínú, ẹ má bínú, má wá. Àní bọ́lá wọn bá ń lé, má wá. Ayé mi rèé. Ṣé mo máa ṣe máa bá lórí? Ọkùnrin yóò ní pa mí.
Bá tiẹ̀ fún ṣọ́ọ̀bù kẹ́kẹ́, ẹ káàsán o. Ẹ mú mọ́.
Ṣọ́ọ̀bù yín náà là ń lọ torí jọ́ 2 nísìn tí Lúkù ò ti jáde ńlé. Lúkù lẹ́ ẹ lọ́bì kan, ẹ tún mú kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù lọ pé kò ń dúró lé, tẹ́ ẹ bá dé ẹ pè òun. Ni mo fi wá ní ọ̀dàjà nìṣó ṣọ́ọ̀bù yín ká tiẹ̀ lọ bèrè lọ́wọ́ àwọn ọ̀gá tó bá kù ibi tọ́gà bá lọ. Àfi bá a ṣe bá ń bọ̀ ni mo rí yín bí Ọlọ́run tiẹ̀ ṣeun.
Jọ̀ọ́ o, Lúkúlẹ̀kẹ́, ṣé mo gíyàn fi mo fẹ́ lọ síbì kan? Ṣé mo sọ fún ẹ rí pé mo fẹ́ lọ síbì kan ni pé kó má ṣe wá sí ṣọ́ọ̀bù? Mo fẹ́ kó explain níwájú mọ̀mẹ́.
Nǹkan tí mo sọ fún yín kọ́ nìyẹn.
Kí ló sọ? Ṣé o tún fẹ́ máa parọ́ ni àbí ìmọ̀ tí mò ń sọ ni? Oníwèé ọ̀gá lọ ṣọ́ọ̀bù wọn láwọn ò pẹ́ káwọn tó dé.
Mo sọ pé ọ̀gá sọ pé kí n.
Ṣé ẹ ti rí pé kò rọ́rọ̀ sọ?
Ẹ ṣé mà, ẹni tó bá béèrè ọ̀rọ̀ òun ló ní ìdí ẹ̀ gbọ́.
ló fẹ́ di ọgbọ́.
Yes ma. Ṣe rí, mo ti gíyàn bí bá a ti fẹ́ gbé iṣẹ́ lálẹ́kùn ẹ lọ́ba mi ṣe mọ́tò, gbogbo ẹ̀ ni mo sọ fún. Báyìí ni o ṣe ń ṣiṣẹ́ yìí o, báyìí ẹ̀ wákà ṣiṣẹ́ mi yìí o, ń wé bá a ti mọ̀ ló ti rú mọ́ ẹ ní ojú wa pè mí ọ̀gá o, ń bẹ́ ibẹ̀ ti ṣẹlẹ̀ o, ẹsẹ̀ wa fi hàn mí o, mo di àlàyé ẹ á bọ́ sínú bírèèni ẹ̀. Àwọn kọ́sítọ́mọ̀ mi Àbújá ló ń wà, ó gbéṣẹ́ fún mi, àmọ́ iye time tó á gbéṣẹ́ kò mí, ó bá ti parí iṣẹ́ ẹ̀ tán máa dá padà sí ilé ẹ̀, ó mọ̀ fi mo ní àwọn big customer. Mo di gbé iṣẹ́ yìí, mo gbé kó lukú ọ̀yà la change, mo ṣe kínní la rò ó lukú ó bọ́ bẹ̀ mẹ́ẹ̀ẹ́dọ́ máa fò ló lọ́dọ̀ ká yọ àwọn fuse ló ká gẹ̀ẹ́tì ẹ̀ ní kọ̀ọ̀kan yóò bá break ló bridge ẹ̀ ló fi sínú ẹ̀ padà. Lukú ìlọ sínú brain box ìwọ̀n ìyẹ́dọ̀ la ká ṣe ń bẹ̀, ó ṣe ń bẹ̀, ó parí ẹ̀ tán, lukú tún mú kí mọ́tò ó la tàn án ná, bó ṣe tàn ná ó start mọ́tò ìyẹn kàn dá iná padà sí ogo brain box bùà fíùsì bá jó. Sórí ti bẹ́ẹ̀ títò tí bẹ́ẹ̀ títò máa kó gbájú ìgbájú búkú máa gbé lé ẹ ẹ̀sìmà.
Lukú.
Mo dì tí gíyàn sórí fíùsì yìí o, wọn náà wù mú ìran lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ Ìgbò, Òun lákàlára wa òun èyí bí ènúwẹ̀ òun ni mò ń rán 28,000 ni wọ́n ta just a fuse tó jó nínú kinní yẹn. Ẹ jọ, ṣé mi ni kí n rà á mọ̀?
Lukú, tí mo bẹ́ẹ̀ mo ṣe nà láàárọ̀, tí mo nà láàárọ̀, tí mo lọ jí onígbèsè ni ẹ mọ̀ sí ẹ lónígbèsè, mọ̀ sí ẹ lónígbèsè. Ẹ mo nà ń lé, mo tún ti lọ létí nísìn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣùgbọ́n kinní kan mo fẹ́ fi kún, bóyá bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, mo gíyàn mo gíyàn, ó lè mọ́ gbọ́ ló fi tún lọ sí nǹkan mi tó fi di gbèsè.
Báyìí máa sọ fún wa ní ṣọ́ọ̀bù yẹn tá a lè máa understand.
Ṣe ti gbọ́ bẹ́yẹn? Ṣó ti yé yín bẹ́yẹn? So mo ti gbọ́, mo rí fi wo lọ ní aká etí ọ̀tún, mo máa fi dín bẹ́ẹ̀ tí bá tòbẹ́ yín tó bá ti gba aká ọ̀tún etí ọ̀tún wọlé, tó bá fẹ́ jáde padà, ibi tí ẹ ti lọ yẹn, ẹ mọ̀ pé yẹn ti di.
Mo lọ létí. Ara o. Ó ti di, yóò lè dúró sínú orí ẹ̀.
Àwa dúró sínú sẹ́ńtà orí ẹ̀. A kà bọ́ sínú sẹ́ńtà orí ẹ̀, a kà ṣiṣẹ́ lọ. Thank you very much. Kó máa bọ̀ wá sí ṣọ́ọ̀bù lọ́la, ṣùgbọ́n ẹ máa gbọ́, ẹ ju ẹ máa ṣèwájú lẹ́ẹ̀dẹ́ pẹ̀ẹ́dẹ́ ẹ̀, mo bẹ̀ wọ́n. Tó bá ti ń bọ̀ wá sí ṣọ́ọ̀bù lọ́la, máa bọ̀ pẹ̀lú 28,000 owó fíìsì ní fíìsì o ni mo fẹ́ kí àwọn ẹ̀yẹn.
28,000.
Bẹ́ẹ̀ ni.
Mo ti sọ fún pé mo ti bá a wí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa bẹ àwọn ọ̀gá tó lọ.
Ọ̀dà, ọ̀dà.
Ọ̀gá o, ẹ mọ tó ṣẹlẹ̀, ọ̀gá, bóyá kò gbọ́ èdè tẹ́yìn
Ẹ bá mi fíìsì, ẹ jọ̀ọ́ bá mi fíìsì kínní.
Jà fún mi o, ẹ̀dá mi yé o, jà jà jà, ó yá jà fún mi o.
Ah, ó lágbára o.
Mo tiẹ̀ fẹ́ sọ nǹkan kan fún ọ.
Bí kíni?
Yá dájú ọmọ òye o.
Bí ibo sí kápá ni.
Ah, lórí ohun gbèsè tó ti kú o. Ọ̀ pé tá a bá dájú wèrè wá kọ́ wèrè ní màsí, tá a bá jí gbogbo irinṣẹ́ ẹ̀dá kó pamọ́. Nígbà tí ọba rí irinṣẹ́ gbogbo ọkọ̀ wèrè yẹn ló gbogbo tẹ́ máa tó de ṣé wọ́n wà dé.
Àsùnwọ̀n ọ̀rẹ́ ẹ̀gbà àjí àgìdì ló mú wa tàpálẹ̀ gbogbo àpótí irinṣẹ́ rẹ̀ nù. Akó gbogbo ẹ̀ dànù kí ni dànù.
6-7 ló kéré jù nínú irinṣẹ́ rẹ̀ ká má jẹ́ kàkọ́.
Omi òkun lálọ́ dà sí.
Á tẹ̀ lọ bò mọ́lẹ̀ ni.
Á lọ bò mọ́lẹ̀ tí ò ní rí nǹkan kan mọ́.
Ẹkùn gbọ̀ bá rọ́ọ̀sì kalẹ̀.
Ebi gbà tó Ebi gbà tó ní irinṣẹ́ ní rí nǹkan tú.
Ayé rẹ̀ rọ́ọ̀sì. Lọ́rọ̀ pé òun gidi.
Orí èyí yóò jẹ́ gbèsè kún gbèsè ni.
Ẹ tí ọ̀sẹ̀ mọ̀ pé.
Àbí ayọ̀ páànù ni.
Mo wò pé ká yọ páànù bí iṣẹ́ wa.
Ah, ah, bí yàrá ń jẹ ti ẹlẹ́sẹ̀ ẹ tí ọ̀sẹ̀ náà jẹ́ ń bẹ́ o. Tá a bá yọ páànù ojú ọ̀pá sége sí àlà òórùn ó tún pa wá.
Òótọ́ lọ sọ, ìyá fi páànù.
Irinṣẹ́ ni òjá kó. Irinṣẹ́ ni.
Ìwọ dúró.
Àròdàn àgbà. Àròdàn àgbà Zainura. Àròdàn àgbà.
Kò sùn báwo?
Ó yá mi lọ níbẹ̀ tí tú gèlè.
Wọ́n fi mí lẹ̀ tú gèlè báwo? Ṣé èèyàn máa ń wé gèlè sùn ni?
Ẹ náà mo ní kó o tú.
Tú gèlè láti ṣe kíni náà?
Ká àṣà sùn. Bàbá tiẹ̀ ṣe nǹkan kan, àṣà tiẹ̀ ti bórí bẹ́ẹ̀dì náà. Àwọn ọmọ sọ̀n tọkàn.
Àsùnmọ́, àsùnmọ́, sórí pé ò lójú tì. Kò wà kó má lójú tí ò mọjú kó tá à ń sọ iná lọ. Wo, jẹ́ ẹ sọ fún ẹ, èèyàn ń wé gèlè sùn. Ṣó rárá tí mò ń mú yìí, mo fẹ́ lọ síbi ìnáwó ni. Àwọn tó dẹ̀ ń ṣe mí lóore mo fẹ́ lọ bá ṣe ìnáwó torí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
Láǹkẹ́, ó yẹ kó máa múnú mi dùn ní. Owó náà máa bù ọ̀rọ̀ ṣẹ́ mi ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ tí n fi lọ bí iṣẹ́ kankan mọ́. Mo rò pé Ọlọ́run máa ṣàánú mi náà. Ṣé òun náà tó wá tún jẹ́sẹ̀ ilé tó ń jẹ́ máa ṣe?
Èmi iṣẹ́ ilé, ó rí pé ò lójútì. Wò ó, tí ò bá rẹ ní bẹ́ẹ̀ sọ̀rọ̀, èmi Báńkẹ́ mo lè bẹ́ẹ̀ sọ. Kí ló ṣẹlẹ̀? Ó ti sú èmi o, ó ti sú mi.
Ọ̀dà yẹn ní pẹ́ pẹ́ mi.
Iye gbà mí.
Yà sí ní pẹ́, òótọ́, wà tètè.
Kí là ń sọ, kí ló ń sọ?
Ó ní bó ti sú ọmọ ní ní pẹ́, bá torí pé mo máa pẹ́ lórí ẹ̀ ló fi sọ pé kí ni.
Wo, ò lójútì, ó lójútì, ojú tí ó gbà mí tì fún ẹ. Sórí, já lọ wá àkànṣe kan o. Ìwọ kọ́kọ́, ìwọ ní kọ́kọ́ ló máa kọ́ jẹ́ mẹkáníìkì. Ṣó ti yé ẹ báyìí? Èní kò sówó, ọ̀la kò sówó. Ó ti sọ mí ní onígbèsè ní gbogbo àdúgbò. Kí ló dé? Mi ò lè rìn dáadáa mọ́, ojú ń gbà mí tì.
Ta ló yọ̀ ń ta?
Lọ bèrè lọ́wọ́ rẹ̀. Jẹ́ ń sọ fún ẹ, ló wá ṣẹ̀ṣẹ̀ o níbi tá a dé dúró yìí. Torí mo ṣe wo tí mo ṣe náà wọ́ ló ń gbà. Ló wá ṣẹ̀ṣẹ̀ o.
Ó ní sẹ́lọ̀.
Ṣé dandan ni kò ṣe mẹkáníìkì ni?
Kí ni màá tún wá ṣe?
Lọ́gbọ̀kadà.
Ẹ tàbí kó gba márúwá. Bẹ́ẹ̀ ni, má jọ yẹ ẹ lẹ́nu. Ẹgbẹ́ ẹ ló ń ṣe kọ̀ǹdọ́tọ̀, àwọn tó ju ẹ lọ́gán ṣe é. Wọ́n ṣe aláìlójútì.
Kẹ́yìn ló kó sí mi kí n wọ̀ kadà kí n lọ kán lẹ́sẹ̀. Ẹsẹ̀ mi tó ti gbó. Wọ́n wá jáde tó ògùn èdè kan, wọ́n máa sọ èdè tí ń gbọ́ sí mi, wọ́n máa fẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ń kùnkùn báyìí. Nìkan báyìí wọ́n máa fi rúlà tó lẹ. Ọlọ́run jẹ́ rí.
Àsùnmọ́, ṣo fẹ́ gbọ́? Sórí tí o bá kán lẹ́sẹ̀ bí àwọn olórí awẹ rí. Jẹ́ ìsọfún ti sú mi o. Tọ́pọ̀ ò bá ṣe ṣán àká lórí ni. Ẹ bí ìlà ò bá wá ṣe gbé, wàá kọrí sí làálàá. Kí ló dé? Ó ti sú mi. Àwọn kàtó wí kàtó fọ̀, ó yá, ó yá, nǹkan tó rí ẹ sí náà nìyẹn. Nǹkan tó rí ẹ sí nìyẹn. Kéèyàn wà kó má lójú tì. Àsùnmọ́.
Lójú tì lórí ẹ̀tọ́ mi. Ẹ bá kẹ́ wọ́n ti báyìí. Wọ́n sì báyìí ìdùnnú tí mo tún ní náà lọ́dọ̀ rẹ náà lọ wà.
Wo ìdùnnú tó ìborí yẹn kò sí lọ́dọ̀ mi mọ́. Ẹ last time tí mo rí ìdùnnú yẹn, inú òkun ló bọ́ sí. Kódà ó ti gbé jìnnà jìnnà.
Wọ́n sì bẹ́ẹ̀ tí n bá ti kọ́ ọmọ ọkàn mi máa balẹ̀ sí.
Kọ́ọ̀mù iná ni. Àsùnmọ́, lọ́nà fi lè ṣe kọ́ọ̀mù iná ni. Àní ò lójútì, ò lójútì. Tí má ti má wo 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 má dojú pípọ́ mi o. Wàá rí the other side mi sìn. Kí ló dé tí mi ò ní tẹ̀? Jẹ́ ń tẹ́ kí n nù dáadáa fáwọn tó máa ṣe mí lóore bí akọ́tẹ̀ ṣàánú ẹ̀ kọ́ ṣàánú ẹ̀ kò yé disturb ayé mi láì lójútì.
Ọlọ́run máa sọ mí di lẹ́yà báyìí. Nítorí tẹ̀gbọ́n ọ̀run dáadáa, ọkàn mi ò sí bẹ́ẹ̀. Ẹ́ Báńkẹ́, ẹlẹ́dàá mi, bí wọ́n bọ́rọ̀ mi yá báyìí nísìn. Òun náà lórí gbogbo sọ́ọ̀mù ọ̀rọ̀ ni ó tún náà rò. Àbí kí ni gbogbo eléyìí nísìn? Ṣé mi wá ni mo sọ pé n ò fẹ́ rí ṣe ni? Àbí bọ́lọ̀ ń sá ti dá mi ni?
Àbáwọn sáré lé, àbáwọn sá 100 meter láyé.
Yeah. Ah, okay. Hello, baby girl, how far? Ah, mo máa rí. Hey, láti 50K, they increased it to 70K. Ah ah. Èmi náà rí. Ah, mi mọ bó ṣe máa ń treat àwọn èèyàn nílùú yìí, honestly, ó ti sún mi. Ah ah, ibo ni káwọn èèyàn ti rí 50K gan, o mọ báwọn èèyàn ṣe máa ń struggle san. Eh? Jọ̀ọ́ tiẹ̀ dúró ná, dúró ná. Mo rí news kan tí SUG secretary tó post tó ní bóyá káwọn èèyàn lọ protest against the increment. Ní kíni? Ṣé wọ́n fẹ́ lọ ni? Ah, gbogbo ah, ó dáa o. Ah, wo, Ọlọ́run wà pẹ̀lú yín, mo fọlọ́run sìn yín lọ. Èmi kẹ̀, èmi ò lọ o, lọ bo. Wo, my dear, lọ lọ, jẹ́ kémi ó mọ̀ pé tẹ̀yin bá ti lọ sọ́nà bẹ́ẹ̀ yẹn, kéèyàn kan wà nílé kó máa gbàdúrà, máa máa gbàdúrà, máa máa fàdúrà tì yín, ṣó gbọ́? Mi ò lọ o. Èrè tẹ bá dẹ̀ mú bọ̀ láti bẹ̀ kó pe èmi, fóònù mi ó máa ń wà lọ́wọ́ mi lójoojúmọ́, ṣó gbọ́? Wo, mi ò lọ, kí ni? Ìlú yìí kọ́ ni. Gbogbo nǹkan kàn ń le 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 le, wọn tiẹ̀ ro ti tálíkà, wọn tiẹ̀ ro ti anybody. Kí ló dé? Ṣé ni la ti ń jà fún pé kí nǹkan wálẹ̀ ni? Ṣó wálẹ̀ rí? Àfi kó máa lọ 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 sókè. Wo, mo mọ̀ ọ̀rẹ́ mi, mo mọ̀. Ah, wo, ká ṣáà máa gbàdúrà fún wọn. Ah, Ọlọ́run á ṣáà sọ gbogbo bí nǹkan ṣe le koko yìí, Ọlọ́run á bá a sọ dẹ̀rọ̀. Ẹ́n? Ah, ó kúkú sì máa da. Ká kọ̀ má darúgbó jù, ká kọ̀ má ṣe kíní kó tó da, kó tó da. A ti ń gbọ́ ó máa da láti jọ yìí. Ó dáa, mo fọlọ́run sí ẹ lọ, ṣó gbọ́? Ọ̀rẹ́ mi! Ah, mo ti gbọ́, ó dàbọ̀. Èmi máa lọ protest. Kán lọ já mi ń blow.
Láyé Olúgbọ́n, ìlú mà rọrùn fún wa. Kódà láyé Àrẹ̀sà, ìlú rọgbọ fún gbogbo wa.
Lóòótọ́ ni, láyé Àrẹ̀sà, ìlú rọgbọ fún gbogbo wa. Kódà mẹ̀kúnnù tó ní tọ́rọ́ lọ́wọ́ á jẹ àjẹyó àti àjẹṣẹ́kù, á tún ní ìpamọ́ fún ọjọ́ ọ̀la. Ẹ jọ̀ọ́, kí ló wá dé sí gbogbo ẹ̀ wá le koko báyìí?
Ó máa rí bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀. Ayé ò sòótọ́ mọ́, irọ́ láyé ń pa.
Bẹ́ẹ̀ ni, nígbà tó ti jẹ́ wípé Ẹni tó bá ń parọ́ òun la máa ń gbárùkù tì, ṣùgbọ́n ẹni tó bá ṣetán láti ṣe òótọ́ láti bá wa tún ìlú wa ṣe, ṣe la máa ń bojú wọn jẹ́, ta máa ń kẹ̀yìn sí wọn.
Ẹ̀yin èèyàn mi, kẹ́ ẹ sì máa wò ó, gbogbo yín kàn ń sọ ni o. Ẹ ti gbàgbé òwe àwọn àgbàlagbà tó ní i tó bá kọjú sẹ́nìkan,
ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Yóò dáa fún gbogbo yín káríkárí. Ọ̀pọ̀lọpọ̀ ń tó kọ funfun sí wa tá à ń wò ó, dúdú ní ń bẹ lẹ́yìn rẹ̀, ṣùgbọ́n ńgbà tó jẹ́ pé funfun ló kọ sí wa, kò jẹ́ á rí dúdú tí ń bẹ lẹ́yìn.
Ta wá lẹni tá a lè finú tán? Ta wá lẹni tá a lè gbẹ́kànlé? Ta wá la lè fọ̀rọ̀ lọ̀? Àfi ká pe Elédùà kó bá wa dá sọ́rọ̀ tó wà nílẹ̀.
Mo mà tún ti gbọ́ pé ọmọ àná ti fẹ́ fowó kún epo bẹntiróòlù.
Fowó kówó epo bẹntiróòkè, àfi kélédùà gbà wá o, kó má fìyà ṣe tiwa.
Ìyà yẹn gangan òun náà ló yẹ ká máa sá fún. Ṣé báwa náà là ń fọwọ́ ara wa ṣera wa, àwa náà là ń jẹra wa lẹ́yìn ẹsẹ̀. Elédùà yẹn gan òun ni ká máa ké pè.
Elédùà kẹ̀? Nígbà tó jẹ́ pàwa náà a ní fojú wálẹ̀ báyìí káyọ̀ olórí gidi ká tó fi wọ́n sípò, nígbà gbogbo ẹ̀ bá wá di jùgùjùgù tán, á wà kó bélédùà lọ́rùn.
A kì í kúkú pe Elédùà ká tó yan àwọn aṣíwájú wa. Nígbà tá a bá wá yàn wọ́n tán tí wọ́n wá ń ṣe wá ṣìbá ṣìbò lóníwájú ò mọ̀ ké pe Elédùà, tẹ̀yìn náà mọ̀ pariwo Elédùà. Elédùà ń gan-an náà la lè ké pè kó ṣàánú wa nílẹ̀ yìí.
You guys, let us think about this o. School fee is already expensive o. There is no way we can go to school again o. Abi let us go and protest.
Protest kẹ̀? Èmi ò sí bẹ́ẹ̀ o, ẹni ò ní ìyá òun dégbò ẹ̀yìn. Màá yá lọ wájú Elédùà mi, máa lọ protest.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe fàgbà.
Bàpẹ́ láàyè, àgbà lè kan ni ó lè kan ní. Bí àpẹ́ láyé, àgbà lè kan ní àwẹ̀ o. Orí ìyá mi gbé mi gòkè àgbà. Ó di jẹ̀lẹ́ńkẹ́, ó di jẹ̀lẹ́ńkẹ́ o. Ayé akọjá lọ, ọ̀run akọjá lọ. Òtítọ́ àtọ́wà ògòkè àgbà. Òtítọ́ ni yóò kẹ́yìn ayé. Òtítọ́ ni yóò lékè lọ́run. Òtítọ́ àtọ́wà ògòkè àgbà. Orí yín á kànkè. Ẹ̀yin náà débi ògo. Ògo dé ẹ̀mí pin kò ní jẹ́ tiyín. Ògo dé wọ́n fi sàárè polongo ẹ̀ jáde kò ní jẹ́ tiyín. Bẹ́ẹ̀ ṣe pàgbàlé ọmọdé á pọ́n yín lé. Ipò àgbà tẹ́ ń gbìyànjú àti dé pẹ̀lú ògo lágbára Ọlọ́run ẹ̀ ní fẹ̀sì débẹ̀. Ọkàn yín á balẹ̀. Ẹ jẹ́ ká jókòó. Ó ti yẹ because ó dàbí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi kan tó yìí ń bá mi sọ lánàá ni Mustapha Jagunbadé Tafa Mọ́sẹ́gò. Ó ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn káwé èèyàn ká try ká ní sùúrù, ohun tí ò tó ó sì ń bọ̀ wá ṣẹ́kù. Ó ti yẹn sí Nàìjíríà ṣì máa dà, sùúrù lọ̀rọ̀ wa gbà, má bá wọn ṣe òbí jọ́ tó lọ lọ.
Èmi ò tiẹ̀ lẹ́mìí wàhálà.
Mo tiẹ̀ mo trust ẹ náà.
Ọkùnrin jọ ò ló máa kọ́ mi ṣe bí ó ti pẹ́ tí mo ti ń sọ fún ẹ pé kó tiẹ̀ wá máa kémi náà ní rehearsal. Èmi náà fẹ́ máa act, kí máa jó, kí máa kéwì báwọn ọmọ yìí ṣe ń ṣe.
Ẹ dúró, ọ̀rẹ́ ò tí ì yé mi. Ṣé o ní passion fún acting ni? Àbókọ wípé ọkọ mi o, àwọn tó wà rí àṣẹ o, àwọn obìnrin ló pọ̀ jù o, jẹ́ lọ ṣọ lọ́wọ́, jẹ́ lọ ṣe lẹ́sẹ̀ o. Èwo ló fẹ́ bá wa gangan ní méjèèjì?
Mi ò mọ̀ fún ẹ o, mo ṣàfẹ́ kọ́ rehearsal bó ṣe ń ṣe báyìí ó ń dá mi lọ́rùn.
Òjòwú. Ok, dà mo ti gbọ́. Pattern tí mo máa lò fún wọn ọ̀tọ̀ ni. Ṣé a máa ń pa àwọn kan ní born again into acting.
Ewu tún nìyẹn.
Ẹ̀hẹ̀n, ṣorí tá a bá ń sọ̀rọ̀ Christianity, wọ́n á ní àwọn kan born again Christian. Ó ti yẹn sìn àwọn yẹn, irú yẹn ni mo fẹ́ gbé ẹ gbà. Wo kì í ṣe born into acting, òun ṣe born actor. Ṣorí wọ born again into acting ní fẹ́ gbé wọ lọ. So ó mìíràn pé èmi ni màá máa pọ̀ sí wọ lára.
Wo fi mí lẹ̀ jọ. Wo ṣe tiẹ̀ wá rí wàhálà wàhálà yìí pọ̀ o. Mélòó lára mi? Èmi ò ṣe o, sórí kí n tiẹ̀ rọra máa kàwé tèmi, kí n wá jáde tán, kí n wá ríṣẹ́ gidi. Wo, Ọlọ́run á máa fún ẹ ṣe. Èmi ò lè ṣe o, mi ò lẹ́mìí wàhálà.
Àtàwa tá à ń ṣe iṣẹ́ fíìmù yìí náà, àti ẹ̀ǹtẹ̀ wà nínú ọ́fíìsì, nínú company kan náà tẹ̀ ń ṣiṣẹ́ rí, àdúrà táwa gbà ní pé kọ́lọ́run má pèsè wa níṣẹ́, kọ́lọ́run fèrè síṣẹ́ gbogbo wa lágbọ́rọ̀ lọ́sọ̀ tí àwa tá à ń ṣe náà kárí owó fi ṣe. Ìwọ́dọ̀ tó wà náà, tó bá parí service ẹ̀, ṣe everything tán, kí wọ́n náà ríṣẹ́ gidi.
Àmín ò, yẹn ṣe kókó.
Ó tiẹ̀ pé èmi torí kó máa tọ́jú àwọn ọmọ mi ńlé tèmi bá ti yọ́sùn.
Kí n má àbí kí n má máa ṣọ́ ẹ pẹ̀lú àwọn girls yẹn.
Ló fẹ́ ṣọ́nà àwọn tó ń rí.
Fi mí lẹ̀.
Hey! Lọ́ba dúró bẹ́ẹ̀ sórí súnbẹ́ sún sẹ́yìn, sún sẹ́yìn dáa bá bí yìí ẹ̀ tẹ́ di rí ẹsẹ̀ òsì ẹ̀ dòǹbùfù lọ iwájú dí bá ti mú òkúta ẹ fọ́ owó ẹ kọ́nù ní ìrọ̀lẹ́ yìí. Dúró bẹ́ẹ̀ mi ní oṣù bẹ́ẹ̀ kúrò ní junction ní ògiri yẹn, sún síbí torí mi ò fẹ́ kó tún fi yẹ kó tún fi escape. Tó bá attempt náà ti gbé ọsẹ mú òkúta ẹ fọ́ owó ẹ kọ́nù ní ìrọ̀lẹ́, fi èmi fi bastard mi yẹn jọjọjọjọjọ nígbà tó rí mi níbẹ̀ yẹn, kí ló tó ń sá?
Èmi rí yín o, mo ń bọ̀ bẹ́ẹ̀, mo á rántí pé mo fẹ́ gba ṣéǹjì lọ́wọ́ yìí olóúnjẹ tí mẹ́mẹ́ mi ní padà lọ́gbà.
So wọn mọ ẹdùn ká mú ẹ sáńbẹ do yọ fùrọ̀ sí ẹ̀yìn, do gàpá, do gàjúbẹ, do gàjúbẹ wé sọ mi. Èmi gan mo gbọ́n jù ẹ. Bẹ́ẹ̀ ni àwa gan ṣe kékeré rí. So ti yẹ bẹ́ẹ̀ yẹn yọ àbúrò mi, kí ló dé tó wá sí ṣọ́ọ̀bù?
Ara mi ò yá ni, wọ́n wá ní kí n lo ọjọ́ 7 ńlé kí n tó lè lò.
Ta ló sọ bẹ́ẹ̀ yẹn fún ẹ?
Àwọn pásítọ̀ kan àti àwọn àfáà bíi méjì kan tí ń bẹ níbi ṣọ́ọ̀bù wa ni.
Wọ́n ní kó má wá ṣọ́ọ̀bù fún odidi ọjọ́ 7 àbí? Because of pé wo já olè. Dáhùn di àmú ẹ̀yìn ẹ̀ tàgbá. Because ó lè wọ́jà ẹ̀ àwọn ọmọ yahoo nínú àwọn best customer ìyẹn kó owó kó àwọn ọ̀gá yín wò ṣe mọ́tò ẹ̀ tán bọ́ọ̀yì bí oṣooju kókókó ibi ojú olè yìí wo de kó owó ni wo kó àpò ẹ wo lakasta ajá ń sáré owó ń jóná wo di ajóná nínú ìrọ̀lẹ́ yìí o.
Tájà sáré owó jóná o. Àwọn dáìsì tán máa ń dà lẹ́hùn, èmi àti Jimsọdù àti Alaska lájọ dà. Owó sì ni Jimsọdù tó fi ralẹ̀ tó fi kọ́lé o. Èmi náà wá rò pé bí a ti ń bá ta lọ́jọ́ náà lọ́hùn, bóyá èmi náà ó jẹ, àmọ́ bí òdo bí òdo ni nǹkan wà bí mo ṣe ń dà.
Ó wákàrí bí òdo bí òdo, wákàrí bí dòkàgbé pò dòkàgbé pò, torí pé àwọn tó fi ẹlẹ́dàá àwọn tó fi ń jìyà nínú ṣọ́ọ̀bù yẹn kò ní gbà fún ẹ kó jẹ, nítorí àwa ìyájọ́ ga ẹ. Ṣó mọ̀ pé nínú ìpín tó bá gbàdúrà nẹ́wọ̀n ọ̀gá ẹ làwa ó ti jẹ? Ọ̀gá ẹ bẹ̀rẹ̀ sí kakí iye òun ti yọ ẹ́ kò nínú àwọn ọmọọṣẹ́ ẹ̀ mi ọmọ yóò jẹ́ tó ti dá ọjọ́ freedom sí ọ̀nà wo ti èrè sí ẹ̀ kò nínú àwọn ọmọọṣẹ́ ẹ̀. Jọ̀ọ́ mọ̀ ìṣe bẹ́ẹ̀ iṣẹ́ mọ̀ pé owó yẹn ló sọ pé òun máa fún mi nínú ẹ̀ ní alẹ́ ọjọ́ yẹn, ó dẹ̀ kó gbowó yẹn, ó dẹ̀ kó lọ tó dẹ̀ mọ̀ nípa èmi gan. Mo dúró sí ṣọ́ọ̀bù, mo rí iṣẹ́ yìí ó ṣe ní mi gan tí mo dúró fi kòkè o n bá ti decide la jẹun kí n tó dé ẹ wo ti fi ṣọ́ọ̀bù alẹ̀ fi wo ti lọ. Ẹ àbúrò mi má ṣe bẹ́ẹ̀ yìí. Ṣé o mọ̀ pé nínú owó freedom yín làwa ti ń jẹ bẹ́ẹ̀ tí ẹ̀ rí iṣẹ́ ṣe ní ṣọ́ọ̀bù dé o bá jókòó sí ṣọ́ọ̀bù níjọ́ freedom ẹ, àwọn fámìlì ẹ̀ hàn kó gbogbo àwọn ká fi owó àdúrà èyí dọ́nà lùbáríkà o, owó èyí dorí ṣe o, dorí jẹ o, dorí mu o, nínú owó yẹn làwa ti ń pín.
Mo fẹ́ gba dédé díẹ̀ jẹ́ ìwọ bọ́ yìí, mo fẹ́ dé wàhálà wa nínú ṣọ́ọ̀bù ẹ̀ ló já sí asán àbí? Ṣé o fẹ́ gbọ́ mi? Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ bí máa èmi àti ẹ àjọ lọ sí ṣọ́ọ̀bù bí máa bá ẹ bẹ̀bẹ̀ níwájú ọ̀gá ẹ. Mo ti bẹ̀ fi ọjọ́ freedom ẹ. Ṣó gbọ́?
Ní ìwà ṣọ́ọ̀bù lọ lára mi ò yá, mo ní lọ gba abẹ́rẹ́ sọ́dọ̀ dókítà tẹ́lẹ̀.
O fẹ́ dandan abẹ́rẹ́ èsì yóò kàn mí pẹ̀lú wọn. Sórí tí n bá ti wá gbé ẹ níwájú ọ̀gá ẹ, èmi fún àmì abẹ́ ẹ bẹ̀bẹ̀. Ṣó ti yẹ ẹ bẹ́ẹ̀ yẹn? Ṣó o wá fẹ́ gbọ́? Èló ló náwó yẹn kù?
Wọ́n ti jẹ, wọ́n jẹ lọ́jọ́ bí òdo bí òdo mò ń dà, wọ́n ti wá jẹ gbogbo.
Bí òdo bí òdo, mi lù ẹ́ o, mi lù ẹ́ o. Mi lù ẹ́ àbúrò mi.
Wọ́n pé wá gbà abẹ́rẹ́ méje lọ́sibítù ni ẹ Nílọ gbà.
Abẹ́rẹ́ méje. Èmi àtẹ̀jẹ́ lọ ṣọ́ọ̀bù ọ̀gá
ẹ. Ìtì lọ ṣọ́ọ̀bù wọn ni wọ́n gbà abẹ́rẹ́ méje lọ́sibítù.
Dúró bá lọ máa mú kúkú síwájú ẹ.
Ẹ kò sẹ́yìn ọbẹ̀ jẹ́ kí n jẹ ló láyé.
Ọmọ àwọn ṣáà rí i pé mo
Ẹ wá ẹ ọmọ ọba, ẹ ní sùúrù o.
Mi ò ṣeré rárá.
Ìwòye àná ẹ jẹ mí o, èmi ò dẹ̀ dín ín mú. Tẹ́mi bá wá jẹ lẹ́nìí tí ìyá yín bá lọ ń ṣe wèrè nǹkan ṣe yín o.
Àlàyé kò sí sítórì kankan, ó yá na ayò sórí pápá kó jẹ́ ká lọ ni, kò sí ọ̀rọ̀, ó yá.
Bọ́s kundu, kí ni mo kí ni àbí kí ni mo sọ?
Yé máa káàpù mọ́ Táyò.
Kò sí wèrè. Òun dà ilẹ̀ mo pè.
Ah, olófo ní ẹsẹ̀. Àdìbàbọ̀ olófo ní ẹsẹ̀. Kí ló dà?
Wèrè ṣí ẹ, wèrè ṣí ẹ ṣá. Mo da 65, mo da 65. Òun sọ fún mi pé 42, èwo ní 42?
Ògùn ló lè máa pàjá ẹ̀.
Àlàyé lè máa gbẹ́ lálá fún ẹ.
Ògùn ló máa pàjá ẹ̀ báyẹn.
Ṣé o gbọ́? Ìwọ dà 42.
Ìwọ tó kó dá 65.
Ọmọ wọnú wa bíbá yìí.
Àbí o, ṣo fẹ́ máa wọ́n ní wa ni? Ṣó ṣe rẹ ni?
Tó wá lọ try ẹ̀pẹ̀ rẹ, màá ṣiṣẹ́ bíi mẹ̀kánù mọ́ lọ́wọ́, màá mí ẹ̀ títí.
Ọlọ́sẹ̀.
O rò pa àṣírí pa bíbá yìí.
Ti sọ fún ẹ yẹn.
Wọ́n tún ló dà, wọ́n lọ́ máa lo wèrè fáwọn bíbá yìí.
Ọmọ ọmọ màá ti.
Èmi mò ń dáná ẹ.
Dúró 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 dúró. Èmi ni ìwọ sọ wípé ìyálà ìyá mi.
Ẹ ṣo fẹ́ wọnú ẹ̀ ni?
Èmi Mo ti.
Ṣo fẹ́ wọnú ẹ̀?
Tó bójú kéré ẹ̀ ni.
Èmi.
Ok,
Mọ́ da géèmù rú lónìí fáwa o. Mọ́ da géèmù rú o.
Géèmù yẹn dà.
Ẹ kò sí èrè, mi á padà wá báyìí, ẹ máa padà wá báyìí. Ẹ olóúnjẹ ayọ̀.
Olófò dẹ̀ bọ̀bọ̀ ilé ìbò ṣe wà yìí.
Olóúnjẹ ayọ̀. Ọmọ wa wọ̀ jẹ́ rí. Ẹ̀yẹ́ máa ta sí lọ rí pọ̀.
Gbé náà lọ jàre.
Ó pọ̀ sẹ́.
Olójòrò lè lè.
Ó ẹ̀mí ní sùn ẹ̀kẹ́. Tí màá sùn ẹ̀ kí n gbá. Ó dà tí màá sùn ẹ̀. Màá tún bẹ̀ máa bẹ̀ kọ́ báyìí, máa bẹ̀ kọ́ báyìí.
Ó yá, kí lẹ fẹ́ rà?
Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀, kò ń ṣe pé ebi ń pa mí. Ebi ò pa mí because mo ti jẹun. Ṣó ti rí?
Ẹ kí lẹ wá pè mí fúngbà tẹ́ ẹ mọ̀ pé ẹ ti jẹun?
Ọbẹ̀ náà ni mò ń lọ. Sórí owó yìí, àwọn ọmọ wèrè tó wà lọ́wọ́ yẹn, wọn bá ti jẹ́ tipẹ́. Àmọ́ mo mọ̀ọ́mọ̀ sọ fún ọ pé owó ilé ẹ lè jẹ́ bébì mi mo fẹ́ fún pé mo fẹ́ dàṣẹ pé gbà á mú lọ.
Ṣé wọ́n gbọ́ ọmọ yín wá ni?
Wọn gbọ́ ọmọ mi wá sí bébì kò lè yé wọ̀ máa wọ̀ yóò ti bébì yẹn sì máa yé ẹ wọ bọ̀ kọ́kọ́ gbà nà kọ́kọ́ gbà.
Ẹ dákun mọ́ bínú.
Ó ti yẹ.
Iṣẹ́ kí mo ṣe fún yín tẹ́ ẹ fi fún mi lówó?
Kí ló ṣe ẹ wọn yóò jẹ́ ó ní láti ṣiṣẹ́ fún mi.
Ẹ tí ì ra nǹkan kan.
Àmọ́ sọ fún ẹ pé ebi ò pa mi sẹ́, ebi ò pa mi kàn ní fún ẹ ni ó ti yẹ.
Yìí ṣe nǹkan kan fún ẹ kọ̀ fún mi lówó.
Ìwọ ni wọ́n bí wọn ò ṣe kankan, ó ṣe kọ́, ó ṣe mẹ́wàá. Sórí kí n má pa ọ fún ẹ, anytime tó bá ń kiri, tó ń lọ, tó ń bọ̀, ibi tí n bá jókòó ní ọkọ̀ máa ń gà sọ pé ah, ọmọ yìí máa ọmọ tó ń lọ yìí, ọmọ tó ń tó oúnjẹ yìí pẹ̀lú gbogbo ẹ̀yìn ẹ̀ yìí.
Ẹ̀yìn mi.
Ọmọ tí n bá gbà mú láì tí n bá dì í mú.
Ẹ dákun, kí ló ṣe mí lẹ́yìn?
Ó tún tọ́jú ẹ̀ fún mi, ó tún tọ́jú ẹ̀.
Ìmọ̀ tẹ̀ ń sọ ni.
O tí mọ̀ nǹkan tí mò ń sọ. Ó dà, nǹkan tí mò ń tọ́ láti sọ ni pé ẹ̀mí mi wò pé tí o bá lọ jẹ́ Juliet, tèmi lọ jẹ́ Romeo, ẹ a lè wà nínú ilé, ó ti yẹ kí ìwọ wá mú ẹ mo ní center table nínú ilé mi, ó ti yẹ ìwọ máa dúró sí center table, Wàá dì mú lẹ́yìn báyìí, èmi máa wá látẹ̀yìn.
Níwàá dì mú. Ẹ̀yin ó wà látẹ̀yìn.
Màá dúró, màá dì ẹ̀ mú báyìí.
Ẹ wàá máa fà mí mọ́ra.
Ó ti yẹ màmá Ooo, ọmọ yóò já.
ní alájà lọ́rọ̀ kan.
Ó ti yẹ wàhálà mi, èmi rẹ̀ máa ń ṣe ni mi ń sáré ṣe gbàgbàgbàgbà, máa slow steady, slow and steady, slow and steady. Ó ti yẹ
N tẹ̀ ń sọ tó bá yé mi ní ìṣẹ́ kọ́nù fẹ́ sí mi kọ́nù.
Àwọn èmi tí ẹ kò yẹ pé bí a fẹ́ fẹ́ ọ, mo kàn fẹ́ ká máa wọlé jáde.
Iyún náà lọ jẹ́ ẹsẹ̀ wèrè kẹ́ ẹ gbá wèrè kẹ́ ẹ gbá ògiri lẹ́sẹ̀. Ẹ mọ̀ pé wèrè ń bẹ lórí yín gan. Ọpọlọ yín ti dọ́bà o. Yàsín wọ́n sì fún oyún yín, wọ́n gbogbo fẹ́ǹsì ni. Eléyìí ń jẹrà bí ìsàlẹ̀ jọ̀lọ́ọ̀fù. Kí lẹ kó síná? Ká ẹ tó sojú bojú tùgú ayé àtijọ́. Ṣé dírẹ́dì lẹ́sẹ̀ àbí irun wèrè níbẹ̀ lórí yín? Ẹ dúró náà o, irun gbọ̀n tí ń bẹ lágbọ̀n yín, spirit lẹ fi wù o. Kò tọ̀ sí pé lédùà ń ló ṣe irun gbọ̀n tí ń bẹ lẹ́nu yín. Ṣé ni àwọn mọ́là kọlẹ̀ wọ̀ sọ́rùn yìí? Ẹ dákun, pélé kọ́lé léyìí. Àlòkù tírẹ́ǹdì. Ó ti wá yé mi báyìí.
Bọ́sà tẹ wọ̀ sídìí, ó dá mi lójú pé ọ̀sẹ̀ kan tẹ́ ti fọ̀ gbẹ̀yìn náà nù. Bàtà tẹ́ wọ̀ sẹ́sẹ̀ àlòkù wèrè náà ni. Kí ló tẹ̀ ń lanu bí ẹlẹ́ni já mi lọ́pàá? Ṣé ẹ ya wèrè ni?
Kí ló ṣe ẹ́?
Ṣé lórí ibú ni yín ni?
Kí ló ṣe ẹ́?
Bẹ́ẹ̀ ọba wàá fẹ́ yàn sẹ́rù yín ní ìwà fẹ́ ni. Rábìsì náà sẹ́sìtì tí ń bá yín kí ló fẹ́ bá bẹ́ẹ̀ sì náà láàrin èmi àti yín náà? Kí ló fẹ́ bá bẹ́ẹ̀ sì?
Wọ́n tí ò ń wá èmi ni.
Mo bá wá ní iṣẹ́ start mọ́ lọ. Kí ló ṣe fún mi? Kí ló ṣe fún mi?
Mànú ẹ ni.
Ẹ nà ta ni? Ẹ nà ta ni?
Ó fọ́ mi létí.
Ẹ sùn mọ́ ta ni?
Màá ní kó bú ẹ, ó fọ́ mi létí.
Ẹ bò ta ni?
Ẹ filẹ̀, ókè ókè ókè, ọmọ bó ti jẹ lọ. Filẹ̀ filẹ̀ filẹ̀, ókè ó dà bó ṣe wà yẹn, ó ti jẹ tán. Wàláì, ó ti bóyá wà yẹn, mo lè ní kó bójú ẹ̀ jẹ́ sí.
Yọ̀ǹgẹ̀sì, yọ̀ǹgẹ̀sì, ó ti lọ fọ́ọ̀jù, jẹ́ ká bójú ẹ̀ lẹ́jọ́.
Filẹ̀ ẹ filẹ̀, ẹ jẹ́ kó máa lọ náà. Ó yá, jẹ́ kó máa lọ. Filẹ̀ filẹ̀.
Àríkẹ́, Àríkẹ́, èmi ti ń lọ ṣọ́ọ̀bù o. Ilẹ̀ o.
Oúnjẹ yín lélẹ̀.
Oúnjẹ mi? Ó pìpì oúnjẹ fún mi.
Bẹ́ẹ̀ni, tẹ́lẹ̀ sọ fún mi pé ẹ jẹun níbi iṣẹ́ lánàá, inú ń ta yín and the rest. Inú mi ò dùn sí i. So tó yẹ mo fi sáré bá yín pípé oúnjẹ kẹ́ tó lọ láàárọ̀ yìí.
Inú rí ọmọ dùn ni. Èmi yẹ kúrọ̀ tí ilẹ̀ fi sú, n ò fi sí ngbà kan mọ́ báyìí. Mo da yàdó lí bẹ́ǹsì báyìí ni. Kí ni wọn má bàa palúwa rẹ̀? Kí n jẹun. Torí náà ló fi ṣáájú oúnjẹ fún mi. Àríkẹ́, ò ní táwọ́ náà. Ebi ò ní pọ̀ láàárọ̀, kò ní pọ̀ lọ́sàn-án, kò tó ní pọ̀ lálẹ́. Gbogbo bí ọba ṣẹrù ẹ̀ka, ilé ayọ̀ lọ́lọ́run ó pè.
Àmín, àmín. Olórí àdúrà yẹn gangan nìyẹn. Ebi ò ní pa mí, kò ní pẹ̀yìn náà.
Àmín, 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 àmín.
Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni.
Àní símọ̀ yẹ, àní símọ̀ yẹ, bẹ́ẹ̀ ni.
Ẹ kì í ṣèyàn burúkú. Ìgbà ni, ìgbà ló ń dààmú Ọlọ́run tó ń wò.
Ọlọ́run tó wò ìsàjákájá.
Bẹ́ẹ̀ ni.
Èmi náà mọ̀ nínú ẹni tó dáa nínú ẹbí, èmi gan mọ́ra mi, èyàn kan gbéra rẹ̀ lárugẹ ni. Torí mò ń ṣe falára, mò ń ṣe fàjèrò. Kò sẹ́ńtọ́ dọ́dọ̀ mi tí wọ́n sọ fáìfù láìfù ẹ̀ rí. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún ọ. Ẹ̀yà tí ń jẹ mí èsà jẹkù. Ń padà bọ̀ pò, ò ní sórí ibú ìwọ mọ́.
Ẹ ṣé ẹ̀gbọ́n mi. Lílọ tẹ́ ń lọ yìí, Ọlọ́run á pèsè, ajá bugbájẹ. Gbogbo tẹ́ bá ń dáwọ́lé, á yọrí sí rere ni.
Àṣẹ, àṣẹ. Ah! Àríkẹ́, ríkẹ́, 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 ríkẹ́. Òmùnú mi dùn lónìí o, yé tètè wá lọ sọ́ọ̀bù sọ́gbọ́. Torí wọ́n ní ẹni tó bá mọjọ́ òwò, ó ti mọjọ́ kú.
Bẹ́ẹ̀ ni.
Tí n bá pẹ́, wọ́n lè pé wọ́n ti gbéṣẹ́ dé.
Òótọ́ ni.
Tó ti yọ nísìn, àdúrà tó ṣe yọ mọ́ mi, yọ mọ́ wọ náà.
Àmín, Àmín Ọlọ́run.
ọmọ ìyá wò ní koro. Ọ̀ká ìlà yóò sòríire. Ní ṣọ́ọ̀bù lónìí, wọ́n gbà. Ṣé ṣíbí wà nú ẹ̀?
Ó yẹ kó máa wà ní, mo fi
síbi tí o ti fi sí. Ó sòríire torí tí n bá fọwọ́ jẹun wa ní àwọn ò tiẹ̀ tọ́jú rẹ̀ tó nǹkan, bọ̀ tí n bá fi síbí gé ní slice slice.
Ẹ jẹ oúnjẹ yín o.
Ah, èyí ní jẹ́ kí ni, èyí kọ́kọ́ fíìlì táǹkì ara mi náà, yìí tó fíìlì táǹkì ẹ̀rẹ̀ lẹ́nu.
Ẹ rọra ṣe o.
Mo ga tán ṣọ́ọ̀bù.
Ó dàbọ̀ ẹ̀gbọ́n mi.
Okay. Àríkẹ́. Àríkẹ́. Ìbá lọ́mọ ìlọ. Àríkẹ́ mi, ó sùn rí rẹ̀, ẹ kú ilé, ẹ pẹ̀lẹ́, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kọ̀rẹ́ra o, Ọlọ́run má jẹ́ ọ̀rẹ́ wa. Àríkẹ́ tèmi nìkan ṣoṣo. Ilé ìyá mi, àkómọlé lọ, ọ̀kárí láì. Àríkẹ́, ohun ẹ̀dá ló wọn lọ́hùn. Àdúrà tó gbà fún mi lọ láàárọ̀, ọgbà gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni. Tó ti yọ nísìn, bí mo ṣe jẹ ráìsì tó gbé fún mi tán báyìí, mo kọ́kọ́ jẹ ìlàjì. Bọ́n kọ́sítọ́mà ṣe ń dénú. Bí ó ṣe pé wọ́n ṣe craft ni mo ń sá sọ́fà ni a máa pè ń bọ́ sí kòkó dì. Èmi nìkan tán, Àbáyọ̀mí, ọmọ mùsùlùmí lónìí. Ah, inú mi dùn o. Ìgbà tí mo wá pawó ní ṣọ́ọ̀bù, máa wò pé Ajé ìmọ̀ ìgbàgbé ẹlẹ́kọ̀ọ́ rẹ̀. Bágùtàn ní òsì gbàgbé eléyìí. Ìgbà tó wo sòsòsò tó ṣe ráìsì fún mi nígbà mo lọ láàárọ̀ tó tún fàdíyà àdúrà kíndì. Kí n mo lè fi appreciate ọmọ yìí ooo. Wọ́n á wò pé ah, Àdìkẹ́ láìkì àwọn èso dáadáa. Èmi náà wá ní kí n rọ gẹ̀dẹ̀ yìí kọ́ ọmọ bó jẹ tòrótòró. Àdìkẹ́, ah, yéé. Sí òsì.
Ẹ̀gbọ́n mi, tẹ́tẹ̀ ṣe ra ọ̀gẹ̀dẹ̀ bá ti kúrò yẹn wá sílé. Gbèsè wà lẹ́ta fẹ́ san. Èyí ní ráìsì nísìnyí, à ń jẹ wọ́n lówó. Lára àwọn tí mo lọ gbà lọ́wọ́ wọn lánàá, inú ẹ̀ mo ti ṣe ráìsì yẹn fún yín lọ sí ibi iṣẹ́ láàárọ̀ yìí.
Ṣé pé ráìsì tí mo jẹ lọ ṣọ́ọ̀bù àgbà mi ẹ̀ ní?
Àwọn inú kò pẹ́ tẹ̀tẹ̀ lọ́gọ́sẹ̀ gan, landlord ó kànlẹ̀kùn ni, wọ́n bẹ̀rẹ̀ sí máa pariwo owó lé, owó lé, owó lé. Mo sọ fún wọn pé wọ́n máa ní sùúrù fún wa.
Owó múmú láyà àtìyàn, owó múmú láyà wọn. Mo sì mọ̀ pé owó tí ò tí ì sílẹ̀ èèbó ò rí gbà. Èbá wa náà là ń sanwó wọn tẹ́lẹ̀, àbáwá kà ń san. Sọ wá rí ètò ọ̀sán pé àgbà mi ráìsì. Wọ́n ní bí èèyàn bá sì gbà kan kó san kó tún lè bá rí mi gbà. Ìdí nù. Sórí kèsì owó ọ̀gẹ̀dẹ̀ nìkan mo rí ní ṣọ́ọ̀bù lónìí. Èmi yẹ kúrọ́ tó ti yọ mọ pawó èmi gan mọ kọ́ ha mọ kọ́ ha mọ wà Nìkẹ́ oní náà lásán owó ráìsì dìríkà mélòó.
Wọ́n máa ṣe gbogbo ẹ̀ fún wa ṣá.
Wọ́n sì gbogbo ẹ̀, mo jẹ́rìí wọn ẹ̀yìn ń gbà tí yóò ráìsì bá ti mú dídé tàbí kọ́ mọ̀ọ́mọ̀ lọ bá fúnra ara rẹ̀ kò pé mọ̀mọ́ owó ráìsì yín rè. Wọ́n gba owó ṣọ́ọ̀bù. Ẹ̀ sórí eléyìí ọlọ́mọdé ọwọ́ wọn kàn ṣẹlẹ̀ àpò tí n bá lọ ṣọ́ọ̀bù lọ́la ń gbé mọ́rúwá ń tó fẹ́ ra bíi bọ́tù wọ́tà tèmi náà mú ṣọ́ọ̀bù.
Ṣé màá wá tó yín?
Mélòó lára rẹ̀ ebi mọ́rúwá àpò kan ni n ó gbé yín sì fẹsẹ̀ sàdé ṣọ́ọ̀bù lókèlè yìí fún ráìsì.
Adúró tolúwa kò ní jogún òfo.
Ìwọ ọmọ yìí ò ní kúkú ìyàfọ́ ní ọ̀sẹ̀. Èmi ni mo sì bàbá rẹ̀. Ẹgbẹ́ èèyàn náà mọ̀ ṣe bàbá èèyàn. Èmi bàbá ẹ̀ bẹ́ẹ̀ ni ọwọ́ mi ló mú àdúrà pọ̀. Tẹ́mi náà bá dé ṣọ́ọ̀bù báyìí ń kún lẹ́nu ẹ̀ ní wọ́n lọ. Wọ́n ṣe mí ló kùtà fàyè ṣàánú mi. Gbogbo iṣẹ́ tí n bá dá ó lé jẹ́ ọmọ lálùbáríkà ni. Ó sórí rẹ̀ ọ̀ya jọ.
Gọ̀ọ̀sẹ̀ gan máa tẹ̀ lọ fún wọn lówó kó má máa disturb wa mọ́.
Ètò mo fẹ́ kó sínú ọ̀ya mo bú ọ̀gẹ̀dẹ̀ jẹ bí mo ṣe wù ẹ́ jẹ́ ọ̀gẹ̀dẹ̀ kárọ̀ ọmọ di ọ́.
Chicken òkúta wọn máa jẹ nísìnyí.
Ẹ̀sìn kì í tó gbà pátí ó ṣe báyìí. Tèmi ló gbé tán.
Àti múlí káńká kù. Ọmọ tó ká.
Wàhálà nìkẹ́ mọ́
Ẹ wo máa tẹ máa jẹ́ nígbà mo ṣẹ̀ṣẹ̀ jẹun tán gan.
Ẹ̀yin mẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣé mo pa oníkangun kangun akọ́rọ́kọ́ báyìí lọ́kàngun sóde ọ̀run, kò sí ẹnì kankan tọ́mọ̀ pọ̀n bí ọlọ́mọ tí ò bá ṣe àwa yìí lẹ́yìn lálùpọ̀n àtẹ̀jì òkú. Ta ló lè mọ̀ tó bí bọ́gà mi ṣe ṣe lé ayé rẹ̀? Ṣé mo kọ́ ní èjì òkú?
Kò sí rọ́bẹ̀, àwa nìkan báyìí òun la kọ́gùn sí ọ̀gá wa. So ẹ̀yin mẹ́lẹ̀ tẹ́lẹ̀ lẹ̀ ṣe ẹ fẹ̀ tẹ́lẹ̀ ẹ lọ pàlàpàlàpà. Ẹ wo ọ̀nà wà tí ẹ bá sì lè tọ́ o.
Ẹ ṣe kò sí wàhálà, ẹ wá mọ̀ lọ kókè tí wọ́n bá burú mọ́ yín lọ́wọ́. Tó bá di dagun 6 tá a máa ń close, ẹ wá pàdé mi bí wọ́n bá ń tọrọ yín bá kàn jẹ kàn mọ́.
Ó dàbọ̀.
Mo rò pé yà ń jí ọ. Ṣé nítorí tí mo wá bá yín sọ mo wá di igbá wíwọ̀ rẹ̀? Ẹ́ ṣé mi mo ní èmi náà màláìkà tó dẹ́ẹ̀kì orí rẹ̀ kábí ó dẹ́ẹ̀kì ẹ̀ sí ni? Ntọ́ga mò ń bá sọ kí n ti wọ́ tó dàbí tí wọ́n fi sọ́ọ̀kì ọkọ̀.
Ara rẹ̀ nù.
Ìwọ mọ.
Ara rẹ̀ tẹ́ fi sún síwájú nù.
Business ló bá wà o. Business ló bá wà o.
Wọ́n pa àgbàlagbà ní wọ́n mọ̀ lágbàlagbà fi mí.
Ọ̀gá.
Àlọ́gá ó sún pọ̀ dànù. Bọ́ sí bí èjì òkú jẹ́ tí ọ̀lọ́ náà rí. Bó o láti ríra lálẹ́.
Mo pé ẹ̀mí rẹ̀ ó kúrú bó ṣe rí náà ni wọ́n lò sí dáadáa.
Ẹ múlẹ̀ o.
Ní sùúrù ní sùúrù èjì òkú. Gbogbo àwọn wọ́kà àwọn ọ̀gá tí wọ́n ń bẹ láàrin àǹkárá àwọn máa wọ̀ ọ̀gá tí a nìkan ní máa wọlé test cloth.
Pẹ̀lú mọ́tò tó ṣe kí à ń lọ báyìí. Níbo la ń lọ? Ẹ wo senior ẹ dúró. Èmi ò lọ́mọ o. Èmi ò lọ́mọ o.
Kó lọ kó lọ́mọ.
Adẹ́lọ adẹ́lọ adẹ́lọ. Mi mọ bí tá a lọ. Ẹ wo inú ara yín lẹ mọ̀ o. Inú ara yín lẹ mọ̀. Ẹ dẹ̀ mọ́nú mi. Èmi náà dẹ̀ mọ́nú yín. Ẹ kọ́ ẹ ká máa lọ ká máa lọ ká máa lọ. Nǹkan tẹ̀lé ẹ ká máa lọ yìí. Ṣé kò ní lẹ́yìn ọgọ́rùn-ún ẹgbẹ́ kúrò ṣọ́ọ̀bù?
Mo dáràn. Èjì òkú.
Èjì òkú, ṣé bẹ́ẹ̀ mi àti ẹ ṣe ń lọ yìí, àjọ ń sùn, àjọ ń jí, àjọ ń kọ́ṣẹ́.
Àjọsùn o, àjọsùn o.
Ok, ṣé mo fẹ́ lọ fi ọ́ ṣòwò ni mo fẹ́ fi ọ́ ṣoògùn?
Akọjọ èèyàn níyìn, èèyàn níyìn, èèyàn ní mí. Ìyá fọmọ ìṣòwò, ọmọ ń pàyà òun lẹ́yìn sínú lásán lásán lápá ẹ̀ lè pa mí. Irọ́ o, èmi máa tọ́jú orí tèmi o.
Ṣé o rí pé yóò lẹ́yìn kò lẹ́yìn yẹn Fèmí àtọ̀gálẹ̀? Ṣé o ti ń gbọ́? Àtàgbọ́n àtoníkọ́ kánjọ máa lè papọ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ṣe fún ẹ, wojú mi èjì òkú, torí pé ò ní gbàgbọ́ nù mí sórí ibi tí mò ń mú ọ lọ lé mi, ṣó ń gbọ́ mi? Máa jẹ̀ ẹ́ mọ́ bẹ́ẹ̀, máa jó ẹ lójú, máa jó ẹ ní gbogbo ara, máa bọ́ọ̀sì bẹ́ẹ̀ débi pé o ò tún jẹ́ jòkó, ó máa jẹ́ Akala Express ni. Tó o bá débẹ̀, ṣó ti ń gbọ́? Fọ̀gálẹ̀ sáàyè tiẹ̀, ó lọ àbó lọ?
Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ.
Ó yá, ṣe bó lọ ìwọ kò ní lọ, ìwọ àbáláàrú, ó di dandan.
Yéé, mo lọ o, mo lọ o.
Ẹ mọ́ bínú ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹ ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Ọ̀gbẹ́ ọ̀hún pè mí pè jàyà, kí ló happen? Kí ló ṣẹlẹ̀?
Ẹlẹ́gbọ̀n àgbà, ẹ mọ̀ pé nítorí pé mo mọ̀ yín, mo sì mọ̀ yín ládùúgbò pé ẹlẹ́gbọ̀n gidi ló yẹ kí n wá sọ́dọ̀ yín. Ẹ wo nǹkan kan wà tó ṣẹlẹ̀ tí mo mọ̀ pé bó ẹ ṣe wà, ẹ nídìí kẹ́ ẹ upgrade life yín. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe wà yìí, nǹkan kan fi ń sìn tí mo sì fẹ́ kẹ́ ẹ mọ̀ pa rẹ̀. Ẹ wò sí ti ń fi ń sìn lọ́wọ́lọ́wọ́ yìí, àjọjẹ wa ni o. Torí Yorùbá máa pa òwe kan, wọ́n ní tí ẹ̀kẹ́ ọmọ rẹ kò bá bàjẹ́ ń gbó báyìí, tọ́mọ èèyàn ò ní máa dún yànmùyànmù. Ṣé ẹ rí, mo fẹ́ kí àwọn ẹ̀kẹ́ tàwa kọ́ máa dún yànmùyànmù. Nǹkan tó mọ̀ sọ yóò èjì òkú ni.
Ẹ parọ́ o, a fẹ́ kí ẹ̀kẹ́ àwọn kan bàjẹ́ kó má ṣe jẹun rárá, kí ẹ̀kẹ́ tiwa máa ṣòro.
Nǹkan tí ẹ̀ ń sọ ó ń fi idea yé mi, but at the same time náà mo tún sọ̀rọ̀ àmì nù síbì kan. Ẹ fẹ́ bà tàwọn èèyàn kan jẹ́ kí tiyín lè dà, but at the same time àwọn wo lẹ fẹ́ bà ẹ̀kẹ́ tí wọ́n jẹ́ kí tiyín ba lè wà òkè? Kò yé mi, ẹja mi tán.
Bẹ́ẹ̀rà ẹlẹ́gbàgbà, ẹ jẹ́ n gbé yín débẹ̀ pátápátá báyìí.
Ẹ ti gbọ́.
Àti gbọ́ ohùn tómi pé tómi fọ́ wípé ká máa bọ̀ wá sáyé o.
Ẹ lè rí ilé ayé dé sí.
Orúkọ yẹn dára púpọ̀ o. Àbí kí lẹ rí sí? Bẹ́ẹ̀ni.
Ọmọ tẹ́mi rí ní hospital ẹ̀yìn mágùn wà lára ẹ̀.
Ṣé tí ẹ̀wọ̀n àwọn tó ń ṣe tíátà yìí, wọ́n máa wò fòkìfòkì kiri báyìí ni wọ́n máa fẹ́ mú obìnrin o.
Àwọn èèyàn kan máa ń pe nǹkan ní love at first sight.
Oyin fẹ́ pa mí, oyin dokun ẹ̀mí mi lọ́wọ́ mú báyìí. Torí ìdí èyí, ẹ wí fún oyin kó mọ́ ọ lọ.
Ó ò ṣe má jẹ́ kí n rìn lókun tí ò tójú mi kàn. Jẹ́ kí n gbéná dání. Tàbí kí n rìn lójúmọmọ fún ìgbà díẹ̀ kí n tó lè máa rìn.
Kí n bá nǹkan jẹ́, ó rọ̀ mí lọ́rùn ju kí n tún nǹkan ṣe.
But the lady said that you promised to rob me, that I wanted to rape you in my office.
Kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ òkọlà pààrọ̀ fún wa.
Tó bá tiẹ̀ jẹ́ kó gun, ó yẹ kí wọn náà kó wo orí ẹ̀ náà. Ó yẹ kó wo orí ẹ̀, ọmọkùnrin yẹn náà yára ẹ̀. Yàrá gómìnir o, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀.
An adjective is a name of a person, animal, place or thing.
Hey!
Bọ́lájí, kí ló fẹ́ fa gbogbo orí burúkú tí Bímpé bá mi pàfọ́ọ̀mù yẹn? Gọ́ọ̀sì ní Bímpé ní láti lọ sọ́dọ̀ popsi mi láti lọ máa fẹjọ́ popsi mi pé ọmọ burúkú lè ní.
Ó kí ni yóò yé mi mọ́ o? Like, I don't understand my wife. Every now and then she wants to have me.
Ayé ẹ̀ ti bàjẹ́, ó ti ṣá málámálá because obìnrin tó normal, tó ní tìjú, tó lẹ́kọ̀ọ́, tó kọ́ nílé, tí ó gbàgbé manual ọkọ sílé wo ló máa ṣe orí burúkú tó ń ṣe yẹn.
Actually, mo ti fura sí ẹ.
How?
Yes, because ṣe no, jẹ́ sọ́kọ́ tó wà lọ́kàn mi o. Bí ó ti lọ ń ṣe àwọn nǹkan tí ó kì í ṣe tẹ́lẹ̀ ni.
Conjugal right ẹ̀. Òun sọ fún mi pé bóyá ó ti ń ṣe nǹkan kan tí ò kì í ṣe tẹ́lẹ̀. No, kí ni kò máa ṣe?
Orí pé ó gọ ọ̀fẹ́ ni wọn rà, orí pé ó ponú gan. Ta ló fẹjọ́ rán ẹ? Òròjọ́ títí títí tí orí kankan kó jọ òun ní life. Àwọn kan wá ṣe introduction lọ́jọ́ sí àròpé in the next 3 months wọn náà lọ lé ọkọ ni wọn ò padà wá mú ẹ. Ẹjọ́ orí burúkú yìí ni. Tó wọ́n máa wí tó wọ́n máa sọ, bọ̀dá mi ẹ̀ sub fún mi. Bọ̀dá mi ní data. With your shoe size, educational qualification and marital status, ó ti tọrọ data.
Ẹ ṣó parọ́ mọ́ ni.
No, à ń jẹ́ kọ́ rò sí ẹ, a máa sọ pé àwọn làgàn.
Talagan. Are you mad? Like, are you mad? Like, are you raving mad?
Don't raise your
Are you
This marriage is taking the better part of you. You don't have peace of mind. Don't you think at this point you should take a walk?
Ẹ̀gbọ́n mi.
Kí ló mú ẹ jí?
Jàǹbẹ̀rẹ̀! Adánwòrè!
Ayé ṣe bí wọ́n fi ọ́ dá ń lóró ni, ayé ṣe bí wọ́n gbẹ̀bí rẹ̀.
Ìjọ wo la bọ̀ nínú ọgbọ ẹrú náà?
Ẹ̀rù ní bàbá ọ̀nà ló jí o.
Sọ ìwọ yìí, èmi ní sì fọwọ́ mi pa ọ́.
Lẹ́mi dágunró lèmi ìṣe jẹ kọ̀ǹkan èmi náà ní mí ìṣe mú fọgbá ìṣe mú fọ àwo èmi ti já ewé kílẹ̀ ó fi mi ṣe ẹ lè fi mi ṣe nǹkan kan.
Èmi ti jó lójú eégún, mo ti gbéra yílẹ̀ lójú àwọn abọ̀rìṣà, lójú Ògún mo ti di hílà yìí ló mo ti dàjà kó lódùgbẹ̀dùgbẹ̀ tí ń fọwọ́ dé ṣùbí ọ̀nà mọ́lẹ̀.
Kí ni tó gbẹ́rù ẹlẹ́rù tó gbé kárí? Tó o bá dán wò ó dọ̀tán àti wípé ikú ni o kì í ṣàrùn.
Tó bò rí pé èmi àti Àlàkẹ́.
Kábíyèsí, mo ní wá kí ọ lọ ni o, mọ́ fàgbò lọ mi o, ọlọ́ya nìyá mi.
Ó ti pẹ́ tí mo ti gbóhùn gan. Ó ń ṣe mí kí n máa gbọ́ pa pa pa.
Òdélé ikú olóhùn wá rí.
Èmi ò gbọ́ pọ̀ o, mi ò gbọ́ pọ̀.
Àfọlábí, bọ́mọdé bá rí ọ, àyà wọn làgàràgà. Dákun, ṣé Ṣàngó ni wọn?
Bẹ́ẹ̀ ni, Ṣàngó ni mí. Kí nǹkan má fobì lọ mí o, orógbó ló ń jẹ mi. A kì í pe baálé ilé kó wá jẹ mí o. A kì í fi àbádà pa líìlì. Gbogbo ohun tá a bá ṣe nínú ìlú yìí, àṣegbé ni.
Jà fún mi o, ẹ̀dá mi yé o, jà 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 ó yá jà fún mi. Orí mi yé o, jà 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 fún mi o, ẹ̀dá mi yé o, jà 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 ó yá jà fún mi o.
MSP on the mix, baby.
Àròdọ̀ àgbà. Àròdọ̀ àgbà sáyidọ́rà kùnlé mọ́. Àròdọ̀ àgbà. Àní orí ẹni ló ń gbé ní ẹ̀dá èèyàn á gbé níyàn. Àròdọ̀ àgbà. Àròdọ̀ àgbà. Àròdọ̀ àgbà kùnà kùnà náà káyọ̀dá. Orí àgbẹ̀ ní gbọ́lẹ́kùn, orí àlùkò àgbẹ̀lọ́sà. Orí ẹni là bá bọ̀, ń bá forí ṣáṣí. Sílẹ̀ sílẹ̀ gbà.